Ìyá Dèjì, Ìyá Dèjì.
Kí ló dé?
Ìyá Dèjì, ìyá ṣùgbọ́n mi ni o. Àtòru ló ti ń rọbí, kò sì tí ì bímọ. Mi ò mọ̀ bóyá nǹkan lè ṣẹlẹ̀. Ìyẹn mo ṣe ní wá bá yín o.
Àbúrò ní ìṣẹ̀lẹ̀. Ayọ̀ ni ó ṣẹlẹ̀. Níṣó, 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 níṣó. Ayọ̀ ni ó ṣẹlẹ̀. Bíbélì mi ni mo gbójúlé. Bíbélì mi ni mo gbójúlé o. Ọlọ́run ẹlẹ́dàá. Ayọ̀ ni ó ṣẹlẹ̀. Orí mi ò ní burú.
Ìyá mi.
Tẹ́níọlá.
Ìyá mi. Ìyá mi o.
Àwẹ̀ní.
Ìyá mi.
Báwo ló ṣe ṣe?
Ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́. Látòru báyìí láti kò sí. Ẹ ẹlẹ́dàá mi. Mi ì ṣe tì mí.
Àwẹ̀ní. Ìyá wa. Ọmọ tó ṣẹlẹ̀ máa bá mi mójútó. Èmi náà ń bọ̀. Èmi náà padà bọ̀. Orí mi ò ní burú.
Ìyá mi, ẹ lọ.
Orí mi ò ní burú.
Ìyá mi.
Tẹ́niọlá, gbìn ẹ gbìn. Ẹgbìn díẹ̀ sí i. Ẹgbìn díẹ̀ sí i.
Ìyá Dèjì, ẹ bó wà ní?
Dáadáa ni. Mo fẹ́ lọ já ewé kan. Ewé abíbọ́dẹ ni wọ́n ń pè.
Kò tí bí.
Ó máa bí láyọ̀.
Ó máa bí.
Má wọlé o.
Ẹ má pẹ́ o.
Má wọlé o, ṣe ti gbọ́.
Ẹ má wà pẹ́.
Àyìn lè pẹ́.
Ẹ má pẹ́ o.
Ìlè pẹ́.
Ẹgbìn díẹ̀ sí i. Tẹ́niọlá. Ọlá.
Tẹ́niọlá. Tẹ́niọlá.
Ẹ ti já.
Mo ti já.
Tani máa gbọ́? Ẹlẹ́dàá mi ṣàánú mi. Tani máa pè ẹlẹ́dàá mi o? Tẹ́niọlá.
A ti bímọ. A ti bímọ o.
Ṣe ló ṣe. Kí ló dé? Ìyá mi.
Níbo ni wọ́n sọ fún ẹ pé wọ́n gbọ́mọ sí?
Ọmọ, mo ṣe wò mí, mo ṣe wò wọ́n látàárọ̀. Mi ò tí fi ojú mi méjèèjì, mi ò tí fi rọ̀ mọ́.
Àmọ́ kò yẹ kó ṣe báwọn. Kò yẹ kó ṣe báwọn rárá rárá.
Àwùsùbí láì mí náà ṣáítọ́ọ̀nì rọ̀jíìmù.
Sàlámà lẹ́kùn o.
Àmì àlékún wá sàlámọ̀ o.
Ẹ má jáfara, wọ́n ti fẹ́ gbèrú dúró.
N ò ní pẹ́, mo bá yín tán. Ọlájímọ̀ pẹ̀ Ọlájímọ̀. Ọlájímọ̀, Ọlájímọ̀, Ọlájímọ̀.
Àkókò wọn bọ́jọ́ ní ìlú sí. Ọ̀rẹ́ mi, ọjà jẹ́ta òun àbí ká fi sẹ́nu ká dákẹ́ ni.
Tí ń wọ̀n dà ọjà ìjẹta kódà ń sọ kọ́bọ̀ tí mi relé.
Bó lọ sí àṣẹ sọ sá mọ́ ọ lọ́wọ́.
N kúkú sá mọ́ wọn lọ bá tí wọ́n mi ní bọ́ọ̀ bí orí ẹran.
Ẹ kú kalẹ̀. Ṣé wọ́n lọ lọ́ọ̀ sá mọ́ wọn lọ? Ẹ mọ ọmọ tiẹ̀ bẹ́ẹ̀ ẹsẹ̀ ẹ múràn lẹ́bi tó lóge ìtàgé. Ẹ ǹlẹ́, ẹ kú jókòó.
Ẹ dákun o.
Ẹ pé mo dá yín dúró. Mo ń rokonú ẹ̀gẹ́ ń bẹ̀ ni. Ẹ wá wò ó, omi tuntun ti rú o, ẹja tuntun sì ti wọnú rẹ̀ báyìí. Òfin mi ti ṣẹlẹ̀ o. Ẹnì kò lè dá padà lókè o. Ẹ owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ lọ́jà tọ̀sẹ̀ yìí.
Bàbá Káyọ̀dé, owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀. Àtẹ̀mí.
Ìyá tiẹ̀ ti kó séńgì tó kù fún mi.
Ẹbẹ́ mi ò kúkú jẹ́ ń lọ.
Súlá lẹ́nu ẹ̀ bọ́ọ̀ jẹ́ ń lọ agbóná Súlátù, ṣé amukú mẹ́kọ̀ọ́ ló pè mí ni? Èyí ní ọjà ìtẹ́ wa kó lè tọ́ lọ, ìwọ ló so nídùú òfun ẹnu rẹ mú bebebe ń gbà rẹ pé.
Ẹ dákun, ṣé mi ọ̀rọ̀ jà bí wọ́n ọ̀rọ̀ jà kí lè tè mọ́ relé.
Ṣé wọn ní yẹjọ́ tí ń bẹ́ẹ̀ lẹ́nu àbí wọ́n kọ́ lọ sódò fẹ́ nìkan kọ́wọ́n jẹ́ pé wọ́n gbà ló ń di gbogbo yíká tó lọ. Wọ́n owó mi ló dùn mí o, ọjà lówó àpòkẹ́ tó kù nǹkan.
Bàbá, ǹjẹ́ ń lò ní ti fowó yín lọ́yàwó yín sí i.
Òfowó rìn ìyá Káyọ̀dé. Ọ̀dà àbọ̀ abá nìyàn.
Ẹ tí dáhùn béèrè mi.
Sọ́jà náà gbogbo yín wá ń rà tẹ́ ìlú bọ́kọ mi bí èṣù ń bá. Ẹ jọ̀ọ́ o, ẹ má fi tìró gbọ́kọ lọ́wọ́ mi.
Ìyàwó ilé ń tìró ká tó máa bọ́kù lọ ilé olóró. Wọ́n fowó rán sí mi àbí wọ́n fowó rán sí mi?
Wọn ò fowó rán mi o.
Súlá.
Ìfi àpò kọ́rọ́ yín sí gẹ́gẹ́ bá ń fọkọ̀ yín. Ẹ òótọ́ ni. Rí ibù.
Ọdún ọwọ́ àwọn adà.
A mọ̀ sọ bàbá Délé, ṣé gbogbo ọ̀rọ̀ náà la mọ̀ sọ lójú àwọn?
Ọba ti dọ̀dọ̀ owó yọmọ tẹ́wọ́ ní pẹ̀lú ọkọ̀ bí omi tí ọkọ̀ kọ́lẹ̀.
Èmi ò lè mọ̀ sọ kẹ́ sáà sọ dáadáa kẹ́ sọ kókó ná.
Ẹ má bínú tí ẹja yẹn ọ ti fẹ́ máa fi èrí ata yóbì lánìí sí ọjọ́ ẹnu òbẹ̀dá ó mú jù bẹ́ẹ̀ lọ ọjọ́ mọ̀.
Náà ti tó.
Ẹ wo ọjà.
Ṣé wọn ò rọjà àbí wọn relé?
Ebó lọ kọ́ sẹ́ńgì yòókù lọ.
Wọ́n tó máa fi tìró gbọ́kọ.
Táwọn ọlọ́ntà wáyé kí n ṣàfitì
Ẹ ṣáà máa bọ̀ ó fi gbogbo nǹkan yọkọjá ìbámu lọ́ba yìí ẹ fẹ́ lójú ni ó ti ṣe ìtìró ti wá di ó ti di bàbàrà. Wọ́n ní mọ́tẹ̀ mọ́lẹ̀ lówó nílà.
Ẹ ṣáà mọ́
Ẹ já mọ́ lọ. Ọ̀sẹ̀ mọ́ra ọ̀mójú ọ̀mọ́ra báwo lè ṣe bá mi lọ́dọ̀ Olúwa yẹn náà. Ẹ dákun ẹ.
Bámi, bámi.
Olúwa rántí.
Ẹ kú ojúmọ́.
Èmi nu ǹlẹ́, ọkọ rẹ ńkọ́?
Ó ń bẹ́ẹ̀ ń bẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ó jàre.
Wọ́n mọ rí ọ.
Bó o ní ọmọ tẹ́ ẹ sọ pé ẹ lọ rán wo Àbíkẹ́?
Ẹ wọ́n lọ dáadáa làbíkẹ́ wà àtàwọn ọmọ tí wọ́n rèé wò tẹ́ ẹ mọ̀ yà kọ́ ya Dèjì, ṣùgbọ́n kò jọ pé ìyá òun ó fi àwọn ọmọ ọmọ rẹ̀ lẹ̀ fún Àbíkẹ́ láti kó wá bí wàá tọ́jú.
Ń sọ fún yín bá mi.
Ó wí bẹ́ẹ̀.
Mo ní ìyá Àdèjì ò ní káwọn ọmọ ńlẹ̀. Mo sọ fún yín.
Ó wí.
Ó dàbí ẹni pé bóyá mò ń parọ́ fún yín ni. N ti sọ.
Ara ọmọ lọ tèmi náà rò ní pé adìẹ tó bá adìẹ tó súnmọ́ ni ò gbọ́dọ̀ kú. Tí ẹyin rẹ̀ ò sì yòbú ká wá dẹyin ọ̀nù ẹni mi ní ká gbìyànjú.
Ọjọ́ mélòó wá lábìkẹ́ ọ̀wà ló ń bẹ̀ báyìí?
Ẹgbẹ́ bọ́ bá lọ ọjọ́ 5 sí ó tó ebi ká mọ́ fara mọ́ kó náà rà láàfíà wọn ni.
Bá tó bí ọjọ́ 3 kan, èmi náà lọ wò ní sì wà fún yín lábọ̀.
Ó ti dà. Ọ̀kàrẹ̀ ṣe rí ọgbọ́n ni ẹ máa dá bọ́ọ̀ bá ń lọ ra sọ rẹ̀ wù gbogbo nǹkan ṣe é mọ́dé rà á, ó sì ra oúnjẹ, àwọn oúnjẹ ìgbàlódé kéékèèké wọ̀nyún. Ọmọ pé wàá gbà kàrà wàá gbà dùndú lọmọ èké fi mojú ẹni ń tàn ní ìtàn wọn báwọn ọmọ bá fẹ́ ṣe ara wọn rìn wá nǹkan kè ọ̀tán. Ṣé ẹ ti parí ìjà yín ìwà àtọkọ rẹ?
A ti parí ẹ̀ torí àwọn ọ̀rẹ́ rẹ ti bá wa yanjú gbogbo.
Àwọn ọ̀rẹ́ náà ló lè yanjú ẹ̀. Ṣó ti yọ? Má jẹ́ ó jẹ́ àṣà rẹ láti máa sáré bọ̀ àbí bí ọkọ rẹ bá jà. Ọmọ pé gbogbo wa náà la lẹ́jẹ̀ funfun, èmi á máa bínú. Pàápàá kọ́ mọ́ wá rojọ́ pọ́kọ́ tanu bá èmi nígbà ń sọ máa lè ń sì sàrúgbó ọmọ kùlù mi. Àmọ́ bí n bá bínú àbíjù tí mo sọ̀rọ̀ dálẹ̀, ẹ̀yin ni wọ́n máa fi yín ẹ̀rùn.
Nígbà tí ọ̀wá fowó ọbẹ̀ ẹlẹ́bọ̀ wá ní bá mi.
Wo wá o, jẹ́ n kìlọ̀ fún ọ, gbogbo ìgbà kọ́kọ́ fowó ọbẹ̀ ẹlẹ́ obìnrin tó bá fẹ́ lálùbáríkà tó fẹ́ lẹ́nu ọ̀rọ̀ lẹ́ẹ̀dẹ̀ ọkọ tó ti yọ owó ọbẹ̀ mélòó lọkùnrin ọ̀jẹ̀ ń bẹ̀. Ẹ mọ̀ pé ọbẹ̀ tá à ń jẹun ewu ni. Tọkọ ọ̀bà sí ńlé ìwọ rò fọ́ fẹ̀jà sí bọ́ bá dé tọ́tọ́ wò tí odò bí bá ń bọ̀ lọ́la yọ rẹ̀ ràn bọ̀ tàbí kó fún ọ lówó. Ẹ má jẹ́ òjò owó ọbẹ̀ ní ọmọ díjà alẹ̀ só ti yọ nísìn. Ṣé ọbẹ̀ wọ ọbẹ̀ náà lọmọ yín ọmọ jẹ àbí ń lè wù tí wọ́n mọ̀ wọ̀?
Láàánú ẹ̀ sí ẹ̀pẹ̀ fún wa.
Kì í fẹ́ gbóòótọ́ orí ara rẹ̀ ò balẹ̀. Ẹ̀gbọ́n náà àwọn ẹ̀bọ́n ọlẹ́nìkan tí ń bá ń gún ọ̀gẹ̀dẹ̀ lábẹ́rẹ́ lábàáyín ó ti lọ. Ó yà ní nípa àwọn ọ̀gẹ̀dẹ̀ irun.
Olórí, á lọ bá àbọ̀mọ jẹ́ o bí tẹ́ ẹ rán wa lọ. Olórí, nígbà tí a dọ̀hùn, àtọ̀tún àtòsì gbogbo ẹ̀ láti yanjú. Kódà nígbà tá a dárúkọ yín báyìí, ọ̀rọ̀ dúró pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ nínú wọn nù.
Inú wọn gbọ́dọ̀ rọ̀. Èmi ni ń bo lẹ yanjú ẹ̀ sí.
Mo ní gbogbo ẹ̀ láti yanjú.
Ẹ yanjú rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Táńjọ́ máa kó arápá níwájú ọmọ akú yányán. Táńjọ́ máa fò gànà níwájú ọmọ àfòrùlé. Táńjẹ́ ọmọ àtasùn níwájú ọmọ àtàpà. Wọn bí pọ̀n rí wọn rí. Wọn gbóǹsẹ̀ mi wọn ní ẹ dáhùn. Wá gbọ́ o. Ṣé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ lọ? Torí mo mọ̀ wípé Aláùsá ò ní fẹ́ tẹ̀lé yín. Torí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ àwa Yorùbá ni. O lè má fẹ́ tẹ̀lé.
Olórí, kò rí bẹ́ẹ̀ o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹran lọ là lọ sọ́hùn. Aláùsá lọ o.
Ọlọ.
Bẹ́ẹ̀ ni, Aláùsá.
Ọmọ ẹgbẹ́ gidi ni.
Ọmọ ẹgbẹ́ gidi ni.
Ẹ káàbọ̀, ẹ kú rìn.
Àwa nu.
Àwọn tó la yé ọmọ fún àṣẹ.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àwọn alálẹ̀ ilẹ̀ yìí ọmọ tì á lẹ́yìn.
Àṣẹ.
Ojú kì í tẹ eégún lábẹ́ aṣọ, ojú òní tì wá.
Bẹ́ẹ̀ ni, àṣẹ. Ẹ olórí, wọ́n ṣe wá ní àlejò lọ́hùn-ún. Tí yín gan tán ní kí n gbé fún yín rè.
Èmi nìkan tántán.
Bẹ́ẹ̀ ni.
Wàá gbọ́. Torí kò sí bá a ṣe ṣe téèyàn méjì ó dùn mẹ́ta mẹ́ta tàbí dúró méjì méjì. Sórí lèyí tí wọ́n gbé wá yìí, àájọ fẹnu bà á ni. Ọ̀gbọ́, ìwọ náà gbọ́dọ̀ mọ́ fẹnu bà kankan bẹ́ẹ̀.
Olórí, ẹ má ṣèyọnu. Tiwa ọ̀tọ̀ ni, tí ọ̀tọ̀ ni, ẹ̀yin lẹ́lẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti gbé tọ̀dọ̀ yín
Wọ́n ti gbé tọ̀dọ̀ fún wa. Anáṣọ́ aládejò rẹpẹtẹ náà ni.
Àbẹ́ ẹ̀ tún gba.
Kò tẹ́ sí gbogbo yìí bẹ́ẹ̀.
Orí wọn ò rí ìhun bí o. Wọn ò fowó lé.
Wọn ò fi kankan lé.
Ọ̀dà kò burú.
Èyí náà lọ fi hàn.
Àdúrà wọ́n gbà.
Aya mi.
Baálé mi.
Wo ẹ jẹ́ tètè wàá mọ́ lóko, àwọn oníbàárà mi ó ti mọ̀ dúró dè mí.
Baálé mi. Ìgbà wo nílẹ̀ á mọ́ná? Ọkà tẹ́ ẹ jẹ òní mo fẹ́ rò yìí o.
Òwúrọ̀ lọ́jọ́ iṣẹ́ ni wọ́n fi ń ṣe ń lé bàbá tó bí mi lọ́mọ. Jẹ́ kébì tètè mọ́ lọ bí n bá dé wà mọ́ jẹun.
Baálé mi.
Aya mi. Wò ó, wẹ́rẹ́ ló bì Bíwé tí ń bọ́ lára agi tí kì í nigi lára, bẹ́ẹ̀ lọ́lọ́run ó bá sọjọ́ ọkùnrin rẹ̀.
Àṣẹ baálé mi.
Àfọ̀n rẹ̀ ó gbó kó tó wọ̀.
Àṣẹ o.
Ń gbóhùn yá, ń gbóhùn ọmọ.
Àṣẹ. Bẹ́ẹ̀ ni wọn ò nífẹ̀ẹ́ lòmíì ṣe mí o.
Àṣẹ, àṣẹ.
Àṣẹ.
Ẹ kó wá rí i pé o jẹun. Èmi náà ló kó ń bẹ̀ mọ́gẹ̀dẹ̀ wálé.
Ètò baálé mi. Ló jẹ Baálé mi.
Jẹ́ tètè wá lọ.
Dèjì, ah ah. Dèjì, ah ah. Ṣé wípé gbogbo àwọn ọ̀rọ̀ tí mò ń sọ látẹ̀kùn, ọ̀nà ẹ ti jì tó báwọn, omi ló ń jáde lójú ẹ yìí. Èmi ní kò yí ro àròkàn mọ́, àròkàn dáa. Nígbà tó ń wá ń sunkún tó ń ra àròkàn báyìí, kí ló fẹ́ kí èmi wá ṣe? Ṣé gbogbo wàhálà tí ń ṣe lórí àwọn ọmọ yìí ló fẹ́ kí n rò ni, àbí wo ń bẹ̀?
Nǹkan tí mo kọ̀ mọ̀ ni pé ìkáàdì Tẹ́níọlá ṣe fún mi, ìyá ló fi jẹ́ mi. Torá àjọsọ báyìí, ẹ wo àwọn tó dálẹ̀ fún mi. Tí ò bá sẹ́yìn kọ́, báwo ni ìfẹ́ máa tọ́jú àwọn méjèèjì?
Tẹ́ni náà kò mú bẹ́ẹ̀.
Tẹ́níọlá.
Kò mú Tẹ́níọlá pé kóun náà lọ, ṣùgbọ́n mo mọ̀ wípé agbára lọ́wọ́ Ọlọ́run ó jèrè àwọn ọmọ yìí.
Tẹ́níọlá.
Wọ́n sunkún mọ́.
Tẹ́níọlá.
Dèjì, ṣé kémi náà mọ̀ sunkún ni? Ṣé kémi náà tún mọ̀ sunkún ni? Ọlọ́run sì bá wa wo àwọn ọmọ yìí, Ọlọ́run á dá wọn sí fún wa. Ikú kíkú kan kò ní pa wọ́n, kò ní gbà wọ́n lọ́wọ́ mi.
Àmín.
Wàhálà tá à ń ṣe lórí àwọn ọmọ yìí kò ní já sásán. Ó jèrè wọn sọgbọ́.
Àmín.
Ó jèrè wọn.
Àmín.
Tẹ́níọlá aya mi.
Ìyá wa. Ìyá wa. Ah, ìyá wa.
Àbíkẹ́.
Ẹ kú iṣẹ́.
Ó ìyá mi.
Ìyá wa. Gẹ́gẹ́ bí mo ti wí fún yín tẹ́lẹ̀ pé èní ni mò ń padà sọ́dọ̀ wa, mo ti múra tán, mo fẹ́ mọ́ ọ lọ.
Ọ ti ya múra náà nù.
Àbí ó ìyá wa.
O ṣeun.
Ìyá wa, mo máa fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín, n ò sì mọ̀ bóyá ẹ lè ṣe fún mi.
Tó bá ti jẹun tí mo lè ṣe ń ṣe àá.
Ó dáná ìyá wa, mo fẹ́ kẹ́ ẹ yọ̀ǹda Àdùnní fún mi ni, kó tẹ̀lé mi lọ sọ́dọ̀ wa lọ́hùn, kó lọ bá mi ṣeré fún bí ọ̀sẹ̀ kan, kí n sì tún dá padà. Bó bá tún yá kí n tún wá mú kémi náà rí ohun tí ń fi mọ́ ṣèkejì ara, kí n mọ wo ẹ̀gbọ́n mi lójú wọn.
Àbíkẹ́.
Ó ìyá wa.
Ọ̀rọ̀ rẹ yé mi. Ohun tí ó ń ṣe eégún jọ bí gbogbo ọlọ́jẹ̀ ní í ṣe. Ṣó o rí àwọn ọmọ òun, n lè fi wọ́n lẹ̀, torí bí mo bá fi wọ́n lẹ̀ bí ìgbà tó fẹ́ pa mí lẹ́kún ni. Bí n ti ń wò wọ́n lóòrèkóòrè òun, bí ìgbà tí mò ń wo Tẹ́níọlá ni. Tí n bá wá ní kó mọ́ gbé wọn lọ, ta ló fẹ́ ṣìkejì mi? Àwọn ohun mo fẹ́ fi ṣe èkejì ara.
Ó dáná ìyá wa, gbogbo ohun tẹ́ ẹ bá ti wí ni èmi náà wà máa yọjú wò yín lóòrèkóòrè, n ò ní fi hàn yín lẹ̀. Ẹ kú tọ́jú wọn, Èdùmàrè ó fún wa wò. Ó dàbọ̀.
O ṣé o Àbíkẹ́.
Mo fẹ́ lọ rí gbẹ́rù.
O ṣeun, tiẹ̀ náà dáa.
Àṣẹ o.
Ojú ò ní tìwọ náà o. O ṣeun o, bá ń kí gbogbo àwọn èèyàn mi lọ́hùn-ún o.
Ó ìyá wa.
O ṣeun. Ohun tí ẹlẹ́kùn kan fi ń sunkún láláyọ̀ fi ń yọ̀. Àwọn náà mo fẹ́ gbo efinrin yìí náà fún.
Déjì Déjì, ó ṣe ní ibi tá a jagun dé tá a ti fi mọ ibẹ̀ ní ẹ pè lóde Olúmọ. Ibi tí a jagun dé tí a ti fọ̀kọ̀ gúnlẹ̀ ibẹ̀ lẹ́ ń pè lóde fọ̀kọ̀. Ẹ̀yìn lọ́nà ibi tí wọ́n ṣiṣẹ́ dé tó ti fàdá gúnlẹ̀ ibo lápẹ̀bẹ̀. Dèjì, ọ̀kẹ́ tí a pò ní ebi wọ̀n bá sọ̀rọ̀.
Àkànjí, kò sí nǹkan kan.
Dèjì, má jẹ́ gbọ́ pé ò sí nǹkan kan. Ojú rẹ ló korò bí ẹni tó mú mi ewúro yìí, ọ ní ò sí nǹkan kan. Nǹkan bẹ́ẹ̀ o, ṣàlàyé fún mi, òkú òní farapamọ́ fẹ́ tí ọ̀wẹ́.
Àkànjí, inú mi ò dùn. Ìbànújẹ́ ti gorí ọkàn mi.
Ẹ̀gbọ́n, ẹnu tá a fi ń jata tá a fi ń jẹpo, àdúrà ni ojú àfi ṣe, ìrè ni ojú àfi wúmọ̀ ìṣe pé ìbànújẹ́ ò ní gorí ọkàn rẹ. Kí ló ṣẹlẹ̀ gan?
Ṣé bẹ́nu iṣẹ́ ni mo wà? Èmi tí ẹ ń ṣiṣẹ́ lọ́ǹtì. Ṣàdédé ni mo gbọ́rọ̀ ọwọ́ lẹ́yìn mi tí nǹkan náà ń ṣiṣẹ́ lọ. Mo wá fọkàn rò wípé ǹjẹ́ èmi nìkan mọ́wọ́ kù. Fárá tí ń wẹ̀yìn báyìí ni mo rí Tẹ́níọlá pẹ̀lú àdá lọ́wọ́ tóun náà ń ṣiṣẹ́. Kí n sì tó ṣẹ́jú kan báyìí, ó ti pòórá. Àkànjí, Tẹ́níọlá ti pòórá. Wò ó, kì í sì ṣàkọ́kọ́ rẹ̀ nù. Níjẹta náà tá à ń lóko àgbẹ̀dẹ tí mo yọ̀dọ̀ yá mi. Ìyá mi o. Ìyá mi.
Ah, bàbá Ṣùbọ́mi, kí ló dé?
Ìyá mi. Kò sí. Mo rí i pé ẹ gbọ́mọ dání, ẹ sì ti sùn lọ.
Ah, bẹ́ẹ̀ ni, wọ́n ní oorun ló máa ń gba tọwọ́ ọmọdé, kì í ṣe tọmọdé nìkan gan pàápàá, ó máa ń gba tọwọ́ àgbàlagbà náà.
Dèjì, Dèjì, àríwó eléyìí àfi dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kò sí nǹkan tuntun kan lábẹ́ ọ̀run mọ́. Torí ètí ìwọ ń rí yìí kò farasin lọ́dọ̀ tèmi náà. Bẹ́ẹ̀ ni, bí wọ́n ṣe ń rí èmi náà ń rí i. Ọdún là ń wò lọ́ọ̀kan yìí.
Baálé mi, tẹ́ ẹ mọ̀ wọ́n rí ni.
Tani sórí yíyọ tí obìnrin yọ lọ́ọ̀kan, súrà tí mo rí lára rẹ̀, súrà Tẹ́níọlá ìyá mi. Bó ti wá dé ibi ara gíní, ọkàn yìí padà lójú mi láì ṣe bí ọlọ́wọ́ ọdún.
Baálé mi, ẹ ti ń sarán, ẹ ti ń sarán.
Ìwọ náà wá wò wá wò wá wò.
Ẹ wá jàre.
Sórí ìgbésẹ̀ rẹ̀ bí òun náà ṣe máa gbẹ́sẹ̀ bí òun ṣe ń gbẹ́sẹ̀ sí ìjẹ́pọ̀ ní kọjá lọ.
Èjì lèèyàn ń rìn, baálé mi. Ẹ mọ́kàn kó ń bẹ́ẹ̀. Kí ló dé tẹ́ ẹ wá gbé sọ́kàn báyìí? Ọkọ rẹ̀ gan tó jọ̀rẹ̀ yín ò gbé sọ́kàn tó tó yìí. Kí ló dé?
Inú mi sì ti pọ̀.
Ẹ já mọ́ ọ relé jọ.
Wípé èjì lèèyàn máa ń rìn.
Èjì lèèyàn rìn.
Ọmọdé, sórí ọ̀rọ̀ tí mò ń sọ, ànígbò dé àyè èmi ń wò ó lọ látọ̀ kẹ́bẹ́ bó ṣe ń bọ̀ bẹ́ẹ̀ lèmi ń wò ó.
Tí ò sí lára yín. Nǹkan míì ti ń bẹ lára yín. Nǹkan míì ti ń bẹ lára yín.
Látijọ́ mo
Ẹ já mọ́ ọ.
Ní wọ́n ti máa léjì lèèyàn rìn látijọ́ mo ti délé ayé mo ti
Ẹ já mọ́ ọ lọ jàre.
Ìwọ náà rí i.
Wọ́n rí èyí ò ló ń jẹ́ kó yé a wípé Tẹ́níọlá ò fi agbègbè ilẹ̀ torí pé ó fẹ́ máa rí àwọn ọmọ rẹ̀ sójú. Àmọ́ bọ́rọ̀ bá wá ti dórí tàbí tọ́wà yìí, wọ́n ní bàbá lálàá tó bá jù ní lọ, ẹni ojú ní lọ làárọ̀ fún. Akági kálá fi dẹ́kọ̀ gìrá ká fi yangan sẹ́yangan ní dá yangan la. Tọ́rọ̀ bá ti ń lọ báyìí, èèyàn fi táwọn àgbà létí ni. Kí n tó ti bàjẹ́ ọmọ bá padà wá ba tí ò tí bàjẹ́ jẹ́.
Kí n tó ti bàjẹ́ má padà wá bá tí ò tí bàjẹ́ jẹ́.
Àbí? Bẹ́ẹ̀ ni.
Ẹkún ni.
Ìyá wa.
Kí lẹ̀ṣẹ̀ mi fún yín o?
Ẹ bẹ́ẹ̀ ìyá wa.
Tá ìyá rẹ? Ìyá ẹgbẹ́ mọyọmọ tó bì. Ìwọ àtọ̀rẹ́ rẹ. Àwọn ọmọ tẹ́ ẹ kó pamọ́, ẹ lọ kó bóde omi.
Ìyá, àwọn ọmọ wo lẹ̀ ń sọ̀rọ̀ ń pa rẹ̀?
Ṣùbọ́mínì àti àbúrò rẹ̀. Lóòótọ́ ni Dèjì ti sọ fún mi o. Ó lóun ó kó àwọn ọmọ yìí. Mo sì ti sọ fún Dèjì pé kó má ká àwọn ọmọ yìí o, kó má kàn mí lẹ́yìn ẹ̀kan. Àwọn ọmọ tí ì ti ṣe wàhálà lé lórí látọdún yìí, látọdún tí ì ti ṣe wàhálà lé wọn lórí, kó wá dé lọ́sàn-án kọ́kọ́ láwọn ó ká àwọn ọmọ òun. Ibi tẹ́ ẹ bá kó wọn pamọ́ sí ẹ lọ kó wọn mi o.
Ìyá àgbà, sẹ́rí ní tilẹ̀ ń tọ́lọ́hún, ojú orí yín tó ẹlẹ́dàá yín sì tó pẹ̀lú. Pé o ń ò mọ nǹkan kan pa àwọn ọ̀rọ̀ àwọn ọmọ o. Dèjì ọba ń sọ nǹkan kan pọ̀ wọ́n kàn mọ́ kankan kúrò lábúlé.
Dèjì ò ní bá ọ sọ. Akànjí, Akànjí, bẹ́ẹ̀ bá kó àwọn ọmọ yìí bóde, gbàdógbàdó gbowó àgbàdo lọ́wọ́ èmi àti ìwọ àti Dèjì. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, àwọn ọmọ tí ì ti ń jìyà lé lórí látọdún yìí. Ṣùbọ́mi o!
Ẹ wò ó ìyá, ìyá àgbà.
Ṣùbọ́mi o! Ṣùbọ́mi o! Àwọn ọmọ tí ń jìyà lé lórí láti jọ yìí.
Irú kí n pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ léyìí. Ìgbà Dèjì sọ pé wọ́n kàn mọ́, mo sì bá sọ̀rọ̀. Mo ní fún ọmọ lẹ̀ lọ́dọ̀ ìyá àgbà. Dé wọn máa gbé ẹlẹ́nu rúnrún lọ lámù ìyá rẹ̀. Ìyá àgbà lọ́ làwọn ọmọ, àwọn ọmọ ló ní ìyá àgbà kó jẹ́ wọn máa gbé bẹ̀. Nso tó wá padà lọ kàn ọmọ lọ́dọ̀ ìyá àgbà ni. Ẹbí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ìwọ ló wá fọ́ kalẹ̀. Ẹ wò bí ìyá ṣe ń fọ́ tálẹ̀ mi lórí bí owó inú àwo. Láì mọ nǹkan kan, láì gbé láì fà. Ẹ wo ẹgbẹ́ tó lọ, èmi ń tọ́ba ti lé jọ̀gẹ̀dẹ̀ lọ, èmi ẹ jẹ́ o, èmi ẹ jẹ́ o.
Àbíkẹ́ ọ̀hún dáa.
Ọwọ́ bàbá mi mo ti ń bọ̀.
Ọmọ kan ló ní abẹ́ ìwà gbà mí.
Ẹ dákun, àwọn ọmọ òun náà mo torí ẹ̀ wá sọ́dọ̀ yín.
Ìyá ẹ ṣe sùúrù, ẹ kúkú rí mi ń bẹ̀.
Ìyá wa.
Ǹlẹ́ o Àbíkẹ́, àwọn ọmọ tó wá kọ́ lọ́dọ̀ mi bá ń kó wọn jáde.
Ẹ dákun ìyá, ṣé ẹ ká má bẹ̀ ni? Èé ṣe tẹ́ ẹ̀ jẹ́ ń bi nǹkan mi léèrè. Ẹ mọ́ fòbùrẹ́ wà mọ́ ọmọ mi lájẹ́ o. So ti yọ lóòótọ́ òun àtàwọn ẹgbẹ́ ìfẹ́ràn ara wọn. Àmọ́ èyí tí á jẹ́ ń gbọ́ kí ló dé tẹ́ ẹ fi lọ kó ọmọ nílé ìyá tẹ́ ẹ jẹ́ gbé Fèmí náà dépò ẹ wí fún ìyàtọ̀ ni.
Bàbá, bébí ìjẹta oníjẹta mò ń ṣàlàyé fún yín pé àárọ̀ àwọn ọmọ yìí ń sọ mi, mo fọ́ lè rèé bẹ́ẹ̀ wọn wò. N ò sì tí ì lọ, n ò sì tí ì jáde kó ònú ilé yìí láti bí ijọ́ mélòó. Báwo mo ṣe wá lọ rèé kó àwọn ọmọ?
Ṣé ẹ gbọ́ ìyá, ó tó gbò tẹ́ ẹ ti rán ọmọ nù ilé
Ó ti tọ́jọ́ bíi 5.
láti jà wọn. Kílẹ̀ wà ń ṣe kílẹ̀ ń.
Kò síbi tí ìyìn wá wọn dé. Mo ti lọ́dọ̀ Dèjì, mo lọ́dọ̀ àwọn ọ̀rẹ́. Ìgbà mo wá wọn káàkiri abúlé lọ́hùn tí mo pe Dèjì, Dèjì lòun ò kó wọn. Òun wá tún ní kí n wá sábúlé lọ́dọ̀ yín ní àyín.
Ooo, kò burú. Ọmọ mi lé òun ò wá síbẹ̀. Nítòótọ́ ìfẹ́ ń bẹ láàrin òun àtìyá àwọn ọmọ ń gbọ́ wà láyé. Ọmọ mi ni ó ti kú báyìí kọ́ lọ́run ọba ń tẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀. Ẹ mọ́ wàá jẹ́ kí ẹ̀yin òkú ọmọ náà kó díjàlẹ̀ láàrin èmi yín. Ọmọ ìyá ò wá bẹ̀ wọn. Àbí èyí ti jẹ́ àti pé ẹ̀yin náà àwọn arúgbó mọ̀ sí o. Arúgbó ọjọ́ nìyí. Kí ló dé ọ̀ràn yàn ní kẹ́ ẹ ṣe wàhálà kú ni? Ọmú wo lẹ ní tẹ́ fọmọ nísìn? Àbọ̀jà wo lẹ rà ń tuntun tẹ́ ẹ fẹ́ fi fún mọ́nú pẹ̀lú ọmọ? Wọn lọ́mọ wówó yá, ọmọ rówó yá, Ọlọ́run ò dojú tọmọ ni. Ọmọdé ìwówó yá títí kò mọ̀ rí o, Ọlọ́run ò fi gbèsè bọ́ lọ́rùn ní. Kí ló dé ẹ ṣe mówó tẹ́ ẹ bá ní tẹ́ ẹ máa fi tọ́jú ọmọ, ẹ̀mí ìjẹun, ẹ̀mí ìrasọ ara.
Àná mi, ṣé owó mo ní kí Dèjì wá fún mi kí n fi tó àwọn ọmọ yìí ni? Àbí aṣọ mo ní kí Dèjì ó lọ rà lọ́jà kókó wá fún mi? Ìyìn ní kí Dèjì mú kankan wá. Ìyá àwọn ọmọ tèmi náà ńgbà tí ń bí wọn, ìyá mi ló gbà wọ́n tọ̀. Kọ́dà gan kò sẹ́ni tó mọ̀ pé mi mọ bí Dèjì.
Ó àbíamọ.
Èmi náà ó kí máa fọ ọmọ etí kejì ara mi ni.
Ayé wa padà, ayé kú òbí tijọ́ òun, ọmọjá ti kú òyìn à ń rà á. Ẹ máa lọ ilé, ẹ máa sọ fọ́lọ́hun, nǹkan ò ní í ṣe wọ́n.
Ẹ̀sìn lẹ́yìn kọ́ lẹ kó àwọn ọmọ yìí. Ẹ̀yin kọ́ lẹ kó àwọn ọmọ yìí.
Mo fẹ́ bẹ́ẹ̀ o, ẹ má jẹun wojú yín o.
Ọ̀dà náà. Kò sí tí ní wá wọn dé. Gbogbo abúlé dábúlé ní ìmọ̀dé.
Àbíkẹ́, kànnàkànnà nàmọ ẹ̀ka ìjà ń bọ̀, ìjà èdè ọmọ mi fa orí ẹ̀ yọ kúrò láàrin ọ̀rọ̀ yìí o. Ìyá yìí ọjà o.
Bàbá, kò sí nǹkan kan tí ìyá ò ṣe, ìyá kàn fẹsẹ̀ halẹ̀ lásán ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ ti délé.
Àwọn òde nǹkan kan, ọkàn mi balẹ̀ ni.
Ẹ ó dájú gbogbo ọgbọ́n gbọ́ gbọ́ etí ọba ńlé etí ọba lóko èèyàn ní í jẹ́ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ tí Dèjì ó di ẹ fún un lábọ̀ ìtọ́sẹ̀lẹ̀.
Àbí kí n sáré lọ bá.
Ọ̀sán yìí lọ ní ibẹ̀ nílò ń gbànà ẹ̀bùrú kò sì gbọ́dọ̀ bá ń bẹ̀.
Kọ́ mọ́ lọ. Ó dáa, ẹ mo dé tán.
Ààrẹ ṣe ṣoṣooṣo. Ìyá mi kárí lọ́rùn Àkànkẹ́, wàhálà wo ló ní àwọn abiyamọ nu.
Bàbá Ṣùbọ́mi, ẹ kú ojúmọ́.
Àbíkẹ́, àjíire bí.
Àdúpẹ́. Ẹnì kan àwọn ọmọ nǹkan.
Ẹ wọ́n wà nílé, wọ́n sùn.
Eléyìí rà, ẹ wo bàbá Ṣùbọ́mi, ìyá ti wá o. Kódà àwọn ni wọ́n jí wa lórí ẹni lóòrọ̀ yìí. Ìyá ni ẹ ti káwọn ọmọ sáfá wọn, tẹkúntẹkún nìyá fi ń sọ̀rọ̀ o.
Ìyá mi.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ṣé o sá sọ fún wọn pé ìbí ìlà àwọn ọmọ wa?
Ọ̀hún rárá o. Àmọ́ ńgbà tí wọ́n lọ tán, bàbá ní kí n wá ṣàlàyé fún yín. Níbi kẹ́ lọ rèé yọjú síyà, kẹ́ ẹ ṣàlàyé fún wọn kí wọ́n yé dààmú ara wọn kiri mọ́.
Kí n ṣe kí ni? Kò sálàyé tí ń ṣe fún ìyá mi tí ó gbọ́. Àwọn àgbàlagbà náà sì gbà mí mọ̀ràn wípé kí n kó àwọn ọmọ òun kúrò ní agbègbè tí a sin ìyá wọn sí. Pé tí n bá sì kọ tí ọ̀gbọ́n yìí, àfàìmọ̀ kí Tẹ́níọlá máa wà kó wọn lọ.
Báwo la ṣe wá fẹ́ ṣe tìyà sí?
Wo ẹ̀yin òòṣà àtolóòṣà sílẹ̀. Bí ìyá mi ni, Àkànjí nìkan ló mọ̀ pé ibí yìí làwọn ọmọ wà. Èmi ò ní jìnnà sí ìyá mi. N tẹ́yìn ó kàn sí fún mi ni pé ẹ mọ́ bá ń tọ́jú àwọn ọmọ tí ò bá ti sí nílé. Ẹ gbọ́.
Ó dáa náà, mo ti gbọ́, kò burú. Àmọ́ kẹ́ ẹ tó wá jáde, kẹ́ ẹ yọjú sí bàbá o.
Ń yọjú sí ẹ. Ń yọjú.
Ó dàbọ̀.
Ó ṣé Àbíkẹ́.
Ó ẹ má pẹ́ o.
Lẹ́sìn mọ̀ kó gìmí lórí níbi. Lẹ́sàyé lè fẹ́ sí ẹ lè fẹ́ sórí ilé náà dín òkó gìmí níbi.
Àná ọmọ kọ́mọ rẹ̀ ṣépè lógòrúpọ̀ mi. Abẹ́rẹ́ sọ́nù, kò lọ́n fi ṣọ́ọ̀gù wa.
Bó bá wù mí máa fi sọ̀pọ̀ náà wá. Kódà máa fi sọ̀bọ̀ ọ̀tá bó kó gìmí lé lórí gan.
Torí igi lásán lásán, òun rẹ̀ ṣe kò ṣe àdúrà pé bàtàbàtà yẹn, kọ́dẹ́ gbẹ ẹlẹ́ran lọ́kọ́.
Àjàwá ta nà, ẹ̀yin náà kọ́.
Èmi ló fọ́ lè lọ ẹ̀ máa gbà mí. Ẹ̀bù, wo ti wá fẹ́rùn kan náà yìí o, máa jẹ́ kó fẹ́rùn fẹ́ra bí abẹ́bẹ̀.
Ìyá Àjìmọ̀, kí ló dé?
Ẹ ọmọ lórí burúkú ẹni, kò fọ́ lè lọ èmi ní ẹ̀rọ ògòrúpọ̀ mi.
Ẹni tẹ́ ẹ ti mọ̀ lánàá kó tó dòní. Bá a bá kúkú bíi pé kí ló ṣẹlẹ̀, yóò mọ̀ wí tótótótótótótótó tá à ní gbọ́n tí ń wí.
Dídá ayé tẹ̀ ti mú ẹ̀, kò tán o ti pàṣánà rẹ̀.
Ẹ̀bùn kí ló dé?
Àwọn ìyá àránù yìí ni fi ń di ọ̀kẹ́ alọ́kọ́ ló kígbe.
Mo pàlù rẹ̀.
Ìyá Àjímọ̀ àgbàlagbà ni ó ti tó.
Ẹgbẹ́rún rẹ̀ ráhùn, ẹ ṣe orúkọ kan inú ẹ wà, ẹ ṣàjọ mẹ́rin méjèèjì. Àmọ́ o, wọ́n ti fìrù fọ̀nà náà yìí o.
Ìyá Àjímọ̀!
Wọlé bẹ́ẹ̀, kíní kan.
Mo máa wí tèmi.
Kiri.
Mo máa wí tèmi.
Pé kí ni? Pé kí ni?
Ọmọ má ṣàǹfààní, kò wá ń fọ́ lè lọ èmi lógòrúpọ̀ mi. Gbé fàṣàkáṣà ní ẹ wà.
Ó dáa.
Bó o bá tó wà, ìwọ tí wàá bá mi lógòrúpọ̀ mi.
Kò burú. Ó.
Wàá rí máa fojú rẹ̀ rí, wàá gbà.
Ẹ̀bùn ò mójú mi, ó sì máa dárọ̀ lè lójú ọkọ mi.
Má bínú, bóyá ká mi lára sí mi.
Tó bá jẹ́ tìyá àjẹkù, màá bẹ́ẹ̀ dá sẹ̀ríà fún un, máa lọ tètè máa lọ.
Ẹ Ṣùbọ́mi, kó náà ń kó mi ó lè tètè rò. Kó o bẹ Àdùnní tí ń ké kó yéé ké. Bóun ò bá ti jẹun lára rẹ̀, ó mọ̀ gbọ̀lómi máa ṣe pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú rẹ̀. Ó jẹun ní ìsìn akú ti lọ́ta. Bómi bá ìtì ó ní ìsìn kíá, àmàlà ó délẹ̀.
Àbíkẹ́, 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 Wàhálà ti dé.
Wọn kọ tánu. Kí ló dé? Kí ni wàhálà wọn?
Òkúta sí ẹsẹ̀ rẹ̀ ti yọ̀ ọ̀tá.
Kí ló dé ta ni? Kí ló ṣẹlẹ̀?
Àwọn olórí burúkú kan wọ́n ti fọlọ́fọlọ́ fún ìyá àgbà wípé bí ni àwọn ọmọ wà.
Ta ni?
Bàbá Sùgbùnmí kọ́ ẹ wò ẹ sáfọkàn tí yín balẹ̀. Bàbá Sùgbùnmí kọ́ bá ń wá ìró ẹ ó ti roko jẹ́ kí n fà kan lọ kí wọ́n lọ gọ sí igbó sùdù tí ń bẹ lẹ́kùn kí ìyá àgbà bá débi.
Àwọn ti lọ, wọ́n ti rọkọ ìgboro mi, ibo ló wá dà ìgboro ẹ̀ káwọn ọmọ lọ. Ẹ má pariwo mọ́, ẹ má
Kí ìyá àgbà bá débi kọ́ ọ̀sẹ̀ kọ́ lóòrùn àwọn ọmọ.
ó dà mo ti gbọ́.
Ọlọ́run àwọn ọmọ.
Ó yá ó yá ó yá ó yá, ẹ bọ́ sẹ́yìn ilé.
Sáré sáré bí ẹni tó sáré bí ẹni tí kú ń lé lọ.
Ẹ dákun, táwọn á lè ṣòfófó fún ìyá bíbí làwọn ọmọ wa. Bó bá ti débi, kò kúrò ọmọ lọ́dọ̀ mi. Ìdí àrò ló ti bá mi tí mò ń gẹ̀fọ̀. Mo fẹ́ ṣe oúnjẹ tí wọ́n jẹ.
Máa wò ẹgbẹ́ o.
Àbẹ̀bí ńlẹ̀ àjíire bí ìyá ńkọ́?
Káàárọ̀ bàbá. Ají o bàbá. Ìyá ń bẹ nílé wọn rẹ̀ jù.
Ọ̀dà ẹ̀ bọ́ bá jí kó bá ń kí ọ kó ní mo béèrè wọn o pẹ̀lẹ́ kúṣẹ́.
Ẹ jẹ́ àtètè máa lọ. Ẹ wọ ẹ sáré bí ẹni tó kù lé bí ẹni tí kú lé. Tèmi bá mi o. Tèmi bá mi o. Tèmi bá mi o. Tèmi bá mi o.
Àbíkẹ́, Àbíkẹ́, ó ti sùn.
Bàbá Ṣùbọ́mi, ìyá ì ti wá.
Ṣé ìyá ti wá ni? Ìyá ò ti wá. Kí ló wá rí fáwọn ọmọ jẹ lẹ́yìnkùlé?
Èmi ti wá wọn lọ, mo ti ní kí n lọ rí gbóúnjẹ fún wọn àtàwọn ọmọ àti bàbá Káyọ̀dé bí ẹ ti gbọ̀nà ẹ̀yìn wá ni.
Rárá o, mi wá o.
Ẹ gbọ̀nà ẹ̀yìn wá. Báwo ló ṣe wá rìn?
Jẹ́ lọ wò wọ́n bá yẹn, mi ò tí ì wá o. Àkànjí, Àkànjí,
Ṣùbọ́mi, ẹ bá pariwo. Ṣùbọ́mi, Ṣùbọ́mi,
Àkànjí, bàbá Káyọ̀dé.
Ṣùbọ́mi.
Báwo la ṣe wá fẹ́ ṣe?
Bàbá Ṣùbọ́mi, àbí
Bọ̀ mọ́ ẹ́ ṣé kìí ṣe pé òun rò pé bàbá Káyọ̀dé ti kó wọn lọ sọ́dọ̀ ẹ̀ lọ?
ohun tí ń bẹ lọ́kàn mi náà nù, àbí kí lẹ̀yin rò?
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ ń wá wọn lọ.
Bẹ́ẹ̀ bá rí wọn kẹ́ẹ̀kan sí mi, ẹ dákun o.
Nǹkan ṣe ìní sórí burúkú.
Ṣùbọ́mi, ẹ̀yẹ ọmọ ọlọ́mọ.
Èmi ìyá Káyọ̀dé, ìyá Káyọ̀dé, wá wá wá.
Ó baálé mi. Bàbá Ṣùbọ́mi, ẹ kú ọjọ́ mẹ́ta. Àwọn ọmọ yín ńkọ́?
Ọ̀rọ̀ àwọn ọmọ nǹkan ló gbé wá àyín yìí o.
Àwọn ọmọ kẹ̀.
Ẹ dùn náà, ẹ dùn o. Àkànjí, ṣé káwá ní mọ̀ ńlá la ni?
Ẹ̀dà ìyá Káyọ̀dé, ṣé mo ti jáde kó nù lẹ́yìn látàárọ̀?
Rárá o.
Wọn ò jáde. Àlọ́ ní àbúrò ìyàwó òun ní èmi mọ wálé àwọn mọ wá káwọn ọmọ. Ó ṣe hà kọ́lọ́ mọ́ jàrógun àdó mọ́.
Àkànjí, ọ̀rọ̀ mọ́ fọ̀rọ̀ ìsáwádìí ọ. Ṣé káwá sọ pé Àbíkẹ́ ọ̀dà ọmọ ni àbíbò?
Kí ló ṣe irú kí ló tí ma lọ́rùn dákun wọlé ọba mórí mi abá mórí wá.
Orí yín ń bẹ lórí yín.
Fìlà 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 mo fẹ́ sọ, tètè dákun. Ẹ mọ̀ gbà mí. Ọlọ́mọ mọ̀ ìjàrógun àdó mọ́. Ẹ ṣe ẹni àmọ̀ lọ́sà tó máa gbé náà wojú ẹ̀ lóru ní sọ́ọ̀sì ṣẹ̀ṣẹ̀ jọ ń sọ̀rọ̀ ẹni. Ẹ wò, èmi ìfẹ́rù kan báyìí tọ́ba tí tọ́rọ̀ bá ti ń dánwọ́ ìyálẹ̀ tàbá yẹn bí n bá ti gbá báyìí inú mi ó pọ̀ pọ̀ ni o, ìyẹn máa tí mo rí mi èpè mọ́ o. Ẹ dákun ẹjọ́ ń wọ́n fọ́sẹ̀ àlòkù wẹ́ o.
Ẹ ṣáàjà lọ, já lọ.
Ó mẹ́fọ̀ o. Ṣé ibi tí ọ̀dọ́ ń fọ̀rọ̀ yìí mi ò fẹ́rù kan báyìí o. Inú mi máa kọ orí mi èpè mọ́ tọ́ba ti ń dà báyìí o, ó ti gbé inú mi ó máa pọ̀ pọ̀.
Àmọ́ ní rí dààmú. Ẹlẹ́dàá mi.
Mo jẹ gbèsè. Àkànjí.
Mo pè é láìsí ìrí náà ni. Ṣùgbọ́n mi ò.
Ṣùbọ́mi!
Ọ̀rọ̀ dé. Ẹ bó wá ni sẹ́yìn tí ẹ̀yin ò tún rí.
Ṣùbọ́mi! Àárín wọn o. Ẹ dùn ní bàbá Káyọ̀dé. Ibo lẹ káwọn ọmọ sí?
Káàmọ́ wẹ̀ ń wọ̀ káàmọ́ kankan ọwọ́ mi rèé funfun níní.
Ń gbọ́ ohun ìsàròbò. Bébé ilẹ̀ wa bá mi pé ìyá ń bọ̀ pé ká káwọn ọmọ kúrò nílé. Tẹ́sí gbẹ̀ǹkulẹ̀ kó wọn bóde.
Ìyàwó ń wọ̀ wá bọ̀ ń wọ̀ yọjú sí ẹ. Wojú mi dáadáa, wojú ẹ tó wojú mi dáadáa.
Àwọn tẹ́fẹ́tẹ́fẹ́ kò lè gbọ́ ọmọ bóde o, àfi kí ẹ wá ọmọ ẹni ẹ̀rọ kọ́ ọmọ lábúlé ẹlẹ́ẹ̀mọ́ bí tọ́mọ wa sọmọ fò ọ̀pọ̀ lábúlé ni bẹ́ẹ̀ bá wá bóde olórí ẹbí ọgbọ́ o, bàbá lábúlé ọgbọ́ o.
Ẹ dúró, ẹ dúró, Àbíkẹ́. Ṣé mẹ́bà Kànjí tó lówó akọ́mọ rèé? Àkànjí ọ̀hún rèé.
Ah, bàbá Ṣùbọ́mi ń gbọ́ ohun ìsàròbò. Bàbá Káyọ̀dé, ẹ kọ́ àwọn ọmọ bóde o. Ẹ mọ̀ pé ẹ̀dí yóò ní kú káde ẹyin káde ẹyin rẹ̀ sígbó o.
Òní rárá kó bá.
Ẹ kọ́ àwọn ọmọ bóde o. Ọmọ òkú ọ̀run ni o.
Ó sì ń kúrò ọmọ mi àbí kẹ́lẹ́ tó tó akọ mi.
Kí ló fi sí báwo? Ẹ kọ́ àwọn ọmọdé. Ẹ wẹ́ kó kẹlẹ́ wá àwọn ọmọ jáde fún mi ó jẹ.
Ó ṣe sẹ́wọ̀n náà gbàngbọ́ ni.
Dúró dúró Àkànjí, ní ìsìn òkè mi rẹ̀ ibi ó bá kàn mọ́ sí ìwọ ò ṣe sọ fẹ́mi, ìwọ jẹ́wọ́ fẹ́mi jọ.
Tó gbàngbọ́ ni. Ẹbí ìwọ gẹ́gẹ́ tó ọlọ́kàn mọ̀mọ́ bọ̀ sọ̀rọ̀. Mo ní ọ̀fà àwọn ọmọ ilé ìsọdọ̀ ìyá. Dé wọn máa wà òkè òkú lòkúrè ìyá lọ́la ọmọ ọmọ lónìí ìyá.
Ẹ àmọ́ ń gba àsìkò wọn wá bí ìwọ nìkan ṣoṣo, ìwọ nìkan ṣoṣo ló mọ̀ pé wọ́n wà lọ́dọ̀ Àbíkẹ́.
Ọmọ yẹ kó gbàngbọ́ ọwọ́ mi rè funfun ní àwọn ọ̀kan mọ̀.
Àwùjá máa sọ ọjà já lọ, já lọ.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ mọ̀ kú sẹ́ ṣe wà bínú pé mo pẹ́?
Bínú tí a jẹ́.
Ẹ mọ̀ bínú. Ṣe rí wọ́n ní ká fi wékéwé, ká fi gbòkégbò, òun nìyára oògùn.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo ètò ti tò?
Ètò tuntun bàbá, àmọ́ tí bí wọ́n á ń kọ́.
Ẹ ṣe báyìí, gbogbo tó bá tọ́ sí kálukú ní ọgbà. Ẹ dákun, èwo ni tí kébé gbére?
Bí tí ń rìn nìhun látìgbà tá a ti mú wọn, ìdí nìyí tá a fi mú wọn rìn jìnnà réré.
Ẹkún rẹ̀ ò tí ì tán náà nù, yóò sì sùn sí. Ẹ wo, ẹ jẹ́ àṣẹ báyìí, ká ṣe ní kọ́ mọ́ kóbó òbí pẹ́ náà ìpínlẹ̀ pé ó tó dóni ẹgbẹ́ wọn kọ̀ọ̀kan, ẹ jẹ́ àmọ́ lọ.
Ọmọ ẹni kú, ó sànjọ ọmọ ẹni nù lọ. Ìyàwó kú, àwọn ọmọ méjì wọ́n tún nù, mi ì mọbi tí wọ́n gbà. Ṣé ìwà tí Dèjì wù fún mi, ṣé ìwà tó dáa ni?
Mo ti mọ̀ láti kékeré wípé ọ̀dájú ọmọ òun ni Dèjì jẹ́. Ìwọ ló mọ̀. Sùúrù ló máa ṣe ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, ṣé ìwà tí Elédùà tó ń wù fún mi, ṣé ìwà tó dáa ni? Kí ni mo ṣe? Kí ni mo ṣe fún Ẹlẹ́dàá? Kí ni mo ṣe fún Elédùà tó wá jẹ́ pé àwọn ọ̀wà báyìí ló wá tọ́ sí mi?
Ìyá Dèjì, má jẹ́ ká sí ọ̀rọ̀ sọ sí ẹlẹ́dàá. Ipòkípò tí onígbàgbọ́ bá ti bá rẹ̀ kó máa dúpẹ́ ni. Kò sẹ́ni tó pé kó máa fojú sunkún ọmọ o. Mo fẹ́ kí onígbàgbọ́. Ìwé mímọ́ gan ó tọ́ka sí ipòkípò tá a bá ti wà ká máa dúpẹ́ ni. Jọ̀ọ́ mo bẹ̀ ẹ́ ni, jẹ́ ká nígbàgbọ́.
Ọ̀rẹ́ mi, ó ní kí n nígbàgbọ́. Ọmọ méjì, ọmọ méjì, mi ì mọ bí wọ́n ti ṣe rìn. Ìjọ́ òní mo wá fẹ́ nígbàgbọ́ dá, ìjọ́ òní mo fẹ́ nígbàgbọ́ dá tí mo máa tó fojú kà àwọn ọmọ yìí.
Ìyá Dèjì, mo tún sọ lẹ́ẹ̀kan sí, àní kó onígbàgbọ́ wípé àwọn ọmọ ìyá máa rí wọn.
A máa rí wọn.
A rí wọn. Ó lóun ní ká fojú sunkún ọmọ, a máa rí wọn lágbára Ọlọ́run. Ṣé o ti gbọ́? Lọ sọkàn gírí. A rí wọn.
Máa tọ̀ lẹ́yìn máa bọ̀. Rọra o.
Bàbá, ń bẹ́ẹ̀ pa àwọn ọmọ yóò gbọ́dọ̀ kú tó di pa lò wọ́n ni. Ṣé láti jẹ́ta sí wọn ti ní kú báyìí?
Pààyàn dà, àwọn eléyìí lọmọ. Àwọn èyí ti dẹ́ran ajíyọ.
Ẹran ajíyọ.
Bẹ́ẹ̀ mo wí fún ọ. Bó o sì ti ń wò wọ́n yìí. Bọ́ bá lo òṣùpá 15 mi tán wà yìí, nǹkan kan ò lè ṣe wọ́n. Bí ọba dá ọ lójú, lójú bọ̀ wò.
Bàbá, gbé lójú àwọn ajíyọ̀ yìí ń dàn.
Ọmọ pé wúrẹ́ ń dọ́kú ni.
Ewúrẹ́ máa ń dánkù ni.
Dúró bá a bá débi sẹ́sẹ̀ là sí. Ṣé wọ́n? Ngbà, àwọn òsì rẹ̀ dà. Ajítọ́lá lórúkọ tẹ́ ń pè wọ́n náà o. Ajíyọ̀hàn lórúkọ tẹ́ ń pè wọ́n òrùn. Mo tù ú, mo bá ọmọ rẹ níṣe. Ogun tí dé abẹnú gọ̀ọ̀gọ̀. Fọ́kàn ara rẹ balẹ̀. Ire ti dé ọ̀rọ̀ bọ̀.
Ire ti dé.
Ire dé ọ̀rọ̀ bọ̀. Ayé ajíyọ̀ méjèèjì. Àsìkò tó o. Alukóso lé o. Alubẹ̀ǹbẹ̀ òde ọ̀run àlejò ti dé tán o. Àtẹnubẹ̀ bá ti fi àti ṣètùtù ọgbà. Igúnnugún ó ti wọlé dọ́gba bọ̀ tí ọ̀rọ̀ o. Àkàlàmàgbò ó ti wọlé dọ́gba bọ̀ tí ọ̀dàrú ju ọ̀dọ̀. Ẹ̀yin olùgbòde ọ̀run àsìkò náà tó. Irú kí eléyìí irọ́ irọ́ irọ́. A kì í dákẹ́ sọ́dọ́ bẹ́. A kì í di ọ̀rọ̀ àwọn ẹ̀lẹ́dọ̀kùn. Bí náà bí bá lu kí ẹ̀dọ̀ fẹ́ bù.
Má gbàgbé o, tó o bá ti délé kó o bá mi ṣe ohun tí mo rán. Bàbá Ọlá tó ń bọ̀.
Ìyálà, bóò ni?
Dáadáa ni.
Mọ̀mọ́ ìmúra yín mọ̀mọ́ ọmọ tó dùn tọkọtaya lẹ́sẹ̀.
Àbí ọ̀dá ni.
Wọ́n wí fábùwò mi. Wọ́n sọ fábùwò mi pé
Ìwọ lọ́mọ.
ọ̀njà wọ ẹ̀gbẹ́. Ẹ̀yin wọ́dà.
Kí wá?
Sọmọ ìdí ẹ̀.
Ìjálá, ọba mi wájú.
Ẹ̀yin máa rìn sóhun ọ̀bọ̀.
Èyí sí báwọn ilé àná.
Kí lọ́kàn mi?
Ẹ kí lọ́kàn ọ́ bò ilé àná. Ẹnìkan yìí sojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kan.
Èmi mà ti lọ tọrọ àforíjì.
Ọ̀bùn kan gbọ̀n.
Orí tó bá di ọjọ́ rọ̀, èmi àti ọjọ́ lọ, á tún lọ bẹ̀ wọ́n.
Ẹ sọ rí èmi ti bọ́ ọbẹ̀ wọn. Àwọn bọ́ ṣe wí náà á jọ lọ ẹnìkan yìí ṣe báwọn o.
Èmi ò mọ̀ pé ní tí mo ṣe ń wọ̀dà.
Ẹ̀tẹ̀ ló sún màánú rẹ̀ torí mo rí pé tí ń bínú.
Ó rí bó ṣe rí bí n bá lọ bá báwọn.
Mọ́ lọ mọ́pẹ́.
Oko ní gbomi kó gbẹ̀yìn.
Ẹ káàbọ̀, ẹ kú pàdé o. Gbogbo ń tẹ́ ń ṣe pátá gbogbo rẹ̀ mo rí pẹ̀lú àwọn tẹ́ ẹ jọ ń ṣèpàdé.
Adéǹkẹ́, sọ mu tí èrè ni? Dákun, ṣé ìwọ lọkọ nínú ẹ̀dẹ́ ni àbí mi?
Yìí mú tí èrè o.
Mo ní gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe pátá gbogbo rẹ̀ mo rí. Ìmú tí èrè rárá.
Ṣé mo wá ní mò ń ṣe ni? Tòótọ́ mò ń ṣe. Torí nínú ẹ̀dẹ̀ bàbá mi, bàbá mi ṣe aláya kan, bàbá mi ni mo sì jọ. Sórí tí n bá tí fẹ́ mẹ́rin n ò ní dúró. Ní tí n bá ń tọ́ lára nu kọ́ wọnú lé kó gbogbo ráńgò rẹ mọ́ lọ́lé bàbá rẹ.
Àsìkò yún ti kọjá. Àsìkò tí ó máa pé kí n mọ ọkọ ẹrù kí n mọ Ọlọ́run yún ti kọjá. Àsìkò ikọ́nù rárá.
Ìdùn ọ́ ni ìdùn ọ́ sì lọ.
Gbogbo àsìkò yún ti kọjá. Ilé lọ́ọ̀bì kankan àgbàyà. Àgbàyà òsì ó ń ṣekúṣe. Aṣẹ́wó aṣẹ́wó ranù. Ọ̀ọ́bí.
Ẹ kúrọ̀ lẹ́ o bàbá.
Àmọ̀ pé ẹ kú ọjà.
Èmi ló wá ṣe táwa rí lọ́jà níjẹta.
Bẹ́ẹ̀ lábí ni ọmọ mi yìí, ọ̀rẹ́ ọmọ mi yìí díẹ̀ ni ẹ ń lò jí orí mi àjílé tí n bá sì tún kówó rẹ fún kókó fún ọlọ́jà kò wá sọ́jà.
Ìyá rẹ̀ wá ń kọ́ bàbá.
Àfúnsọ́mà ni wọ́n, kódà àbúrò rẹ̀ ń bẹ ń yẹ̀wù tí ń rẹjú.
Ọmọ ọmọ yín ni wọ́n ni.
O Elédùà ló kó wọn fún mi kí n mọ tọ́jú wọn.
Kò yé mi tó bàbá.
Àmọ̀ pé yóò yẹ ọ dáadáa. Ẹ̀yin wo ni?
Ẹ má gbàbúrò mi sá lọ o.
Táǹkò yín wá bí?
Adùn máa bọ̀.
Táǹkò yín wáyìn?
Ọjí wa gbé ni.
Àwọn wo?
Àwọn gbọ́mọgbọ́mọ.
Ṣé pé inú igbó lẹ ti rí wọn?
Inú igbó mo ti rí wọn, mo sì ká àwọn méjèèjì, mo kó wọn gbọ́dọ̀ baálẹ̀ ọkọ ìlú lọ. Baálẹ̀ pago yábúléká, ó ní kí wọ́n béèrè bóyá ààrẹ ń tó ni wọ́n, ààrẹ ń tó ni wọ́n, ọkọ ìlú ní mo kó wọn bọ̀ lọ́dọ̀ mi kí n mọ tọ́jú wọn.
Afúnṣọ́ ni wọ́n lóòótọ́. Ọmọ lábúrò rẹ̀ bá jí ọba ń kí i, Elédùà ó fún ọ lálàáfíà.
Àmín, tẹ́ náà dá ọ sí.
Bàbá, èwo lè bá wọn wò báyìí?
Ẹ àmọ̀ pé yóò dọjà tí ń bọ̀ tí n bá fún ọ ní tilẹ̀ ń wo aṣọ mi sọgbọ́.
Ẹ ṣeun.
Bàbá, bàbá ti dé.
Ẹ̀yin Ẹ̀ǹlẹ́ kúnrìn.
Bàbá ni.
Ẹ̀ǹlẹ́.
Bàbá, ó yẹ wọlé lẹ́rìí gbowó wa wá o.
Ọ̀rẹ́ ogun, aburú ṣẹlẹ̀, aburú ṣẹlẹ̀ sí mi. Àwọn ọmọ tó yẹ kó wà nígbà kó wọn débi tá a ti lọ. Tá a kó wọn délé agbára tí a bá ìbẹ̀rẹ̀ sí ní kókèdè. Síbẹ̀ sí ní kókèdè náà mi bá ń dùn gbowó dé. Lẹ́ẹ̀kan náà nínú burúkú ìṣẹ́yọ. Àbí wì, ìfì, ìfì. Àwọn ẹ̀kọ́ rà. Àtọ́jú ká tó bọ̀. Bàbá táwọn wíyìn náà dọ́gbọ́n sọ̀rọ̀ ara rẹ̀. Bàbá ìjúbà ìwòrò. Òun náà pòórá. Èmi lókèrè tí ń lè pè. Ẹ̀yìn sì láyà àjọ. Gbogbo ọ̀run lẹ́fà mi lẹ́sẹ̀ ní bọ́ọ̀rọ̀ ògì ni. Àbí gbé nílẹ̀ tí mo mọ̀ wọ́n nu. Mo sáwọn pé mo délé.
Bàbá, ẹ dákun, mo ní ìbéèrè kan tí ń béèrè lọ́wọ́ yín. Ṣé àwọn yòókù mi ò tí ì wá gbowó lọ́wọ́ yín?
Wọ́n rí wọn ìgbà lọ́wọ́ mi o. Èmi ẹ̀ ń parọ́ mẹ́rin láyìn.
Ó ti tán, àjẹpọ̀ ọkàn mi ṣe ìbàlẹ̀. Ẹ bàbá, ẹ wá wọlé kẹrì gbówó wá jáde ká sì máa lọ.
Bọ́lá wa fẹ́ ń sọ fún mi.
Bàbá ń gbà wá ti rí.
Ẹ̀yin náà kẹ́ ẹ máa wọ ọmọ pé ẹ máa gbé fún yàn. Torí ọmọ èmèrè lọmọ tẹ́ gbé wọn.
Bàbá, ẹ ṣe sinmi jágbajàgba tẹ́ ẹ̀ ń sọ lẹ́nu yìí. Kí ló kan jẹ́ ọmọ gbé pẹ̀lú emèrè lọ́mọ? Ṣóun ní òòlò ni.
Ọmọ èmèrè á máa ṣàkóbá bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ lò lóòótọ́. Ẹ ti sọ.
Wo bó o bá dọ́rùn àti wo àtàwọn èmèrè ọmọ tó rí ló ẹ ló máa kú gbogbo yẹn ní kú.
Ayọ̀.
Dèjì, Dèjì, ó sì jẹun. Okùnú lèèyàn mọ̀ fi ń gbé títà. Pàtó ọ̀wá jẹun nísìn, kó lára rẹ̀ ṣe fẹ́ yá. Ọmọ kìíní lọ àárí, ọmọ kejì lọ, ìwọ kan ṣoṣo náà tó tún wá kù lọ́wọ́ mi.
O tún wá dùbúlẹ̀ àìsàn báyìí. Ẹlẹ́dàá mi mọ̀ ṣàánú mi. Ó mọ̀ jọ fojú sunkún rẹ o. Ilé ayé wo ni mo wá wá báyìí? Ilé ayé àdánwò wa sán lásán lásán ni mo wá wá yìí. Máa bá ń fún ọ lálàáfíà o. Ẹlẹ́dàá mi, mo ṣàánú mi o. Mo ṣàánú mi o, ẹlẹ́dàá mi. Ǹlẹ́ yà o. Ọjọ́ mo wá fẹ́ ṣe léyìí dà, ẹlẹ́dàá mi. Mo fẹ́ ṣe léyìí dà.
Ẹ̀yin ìyá Káyọ̀dé,
Fún ọ̀rẹ́ mi.
èlé ló wá ló tóbi báyìí?
Ọ̀rẹ́ mi, wọ́n bá fún wọn lápò méjì.
Àpò méjì. Ọ̀dà àpò méjì. Elédùà mọ́mọ́jì àní sòro.
Èmi mọ̀ ti rí yìí náà. Kélérù ò yọ mí ni mo gbàdúrà.
Lágbá lọ́wọ́ alálẹ̀ lẹ̀, Elédùà ó yọ.
Àṣẹ ọ̀rẹ́ mi.
Ìyá Káyọ̀dé, kí gan-an lèròǹgbà ọkàn rẹ báyìí nísìnyí nínú gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí?
Ẹ obìnrin mọ̀ ní dá mi dúró. Bọ́ ọ bá ilé kówó obì fún mi báyìí. Ń sá lọ ni.
Ọ̀dà, níbo gan-an ló wá fẹ́ mórí lé báyìí nísìnyí?
Ebi ń bá rí ni.
Ibi ọba rí ibi bò. Ìmọ̀ràn tèmi ò fún ọ ni pé èròǹgbà rẹ dáa o, ní pé bó ti fẹ́ sá lọ kúrò ní àbáyé. Torí pé ẹni tó bá léèyàn kì í ráàrin inú o. Ọ̀dọ̀ bá mi rẹ ni mo fẹ́ kọ́ gbà lọ o.
Ọ̀dọ̀ bá mi.
Ọ̀dọ̀ bá rẹ ni ọ gbà lọ o.
Ṣé bí n bá sá lọ ọ̀dọ̀ bá mi, ṣé wọn ò ní wá mi débẹ̀?
Ta ló fẹ́ wọ́ ọ lọ sọ́dọ̀ bá rẹ? Ta ló fẹ́ wọ́ ọ lọ? Ìyàwó kú, ọmọ méjì inú. Baálé náà ló tún ranjú lẹ̀ bí ìlú àwọn ègùn. Ẹ́ tábà ní òní ṣe tàtọ́ bá lọ ṣe sóńkọ́ tó lọ mí kalẹ̀ tó ṣe rántí pé ẹ̀yin náà máa wá o.
Ìdí náà tí ń fi sá lọ.
Àmọ́ báyìí ní ìsìn, obì yìí, n tó ṣẹlẹ̀ ní ìsìn ni pé fi ilẹ̀ náà tó ti gbọ́ báwọn. Mo lápò méjì kan nínú ilé, ń lọ rèé bọ́ ọmọ wa. Sọ gbọ́ báwọn. Ẹ̀kúlé ní ọgbà o. Wọ́n jẹ́ èèyàn kan fún orí ọ, ń lọ rèé bọ́ ọmọ wa ní ìsìn.
O ṣeun ọ̀rẹ́ mi.
Ń gbọ́ bá dọrún lọ́jọ́ ọjà, ń gbà gbóbì wọ́n lọ rèé tà, ń ìṣòwò tèmi.
O ṣeun ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi o ṣeun.
Sọ gbọ́ báwọn. Ọ̀dà mo ti gbọ́.
Ayé rẹ ọ̀dà.
Àmín o.
Ọkùnrin rí dààmú.
Àmín, àmín Elédùà, àmín. Yóò dáa fún ọ o. Ǹlẹ́ o.
O ṣeun ọ̀rẹ́ mi.
Ó dàbọ̀.
Bá mi.
Ọlásùnbọ̀.
Ṣùbọ́mi.
Ọlásùnbọ̀.
Ṣùbọ́mi bá mi.
Èwo ọmọ wọn ni?
Ah, bá mi, mo mọ̀ wọ́n. Àwọn ọmọ tó gbé mi sá kúrò ńlùú rèé bá mi.
Àwọn ọmọ yìí, ọkọ rẹ̀ ńkọ́?
Ọkọ mi ló dá wàhálà lẹ̀.
Ọmọ Káyọ̀dé. Káyọ̀dé.
Káyọ̀dé bá mi.
Ẹ̀sà gbé ara ẹ̀ ọ́ sórí ire. Ọ̀rọ̀ pọ̀ nínú kọ́bọ̀.
Ọ̀rọ̀.
Ìyàwó lé.
Ah, èwo lé.
Ẹ̀ sórí ire.
Èwo lé.
Ńlá.
Ẹni pa gúnugún ò ní kádùn, ẹni pa kàràràgbò ò ní kóṣù, ẹni bá pa kátàkátà ò ní pọ́dún mẹ́ta. Èèyàn tó pàyà jẹ̀ fún tọmọtọmọ ní ó kú, ó tọ̀ wọ́n rù tọmọtọmọ tìrantìran ni.
Ẹni pàyà jẹ̀bú ká kú bí aṣọ rẹ̀ wà ká jèrè ọmọ. Èyí ẹwí ẹ̀rọ tí bàbá dédé ẹnikẹ́ni ìnáwó nukú yá jẹ̀bú tí ó máa kú tọmọtọmọ.
Àrùn rámírámí là á rí àní rábọ̀ rẹ̀. Wọ́n lọ wọ́n rìn wọ́n gbọ́dọ̀ ní tọmọtọmọ tìrantìran. Àwọn ẹni bí àwọn ọ̀gá èèyàn.
Ọ̀rẹ́ mi ń wí fún ọ ni ọkọ ìyá àbèjì nu ọkọ àjẹ́.
Èmi ló ń wí fún ọ̀rẹ́ mi. Iwájú ilé wọn mú gbà kọjá láàárọ̀ yìí. Sórí ìyá àbèjì yẹn, ó gbóná bí ọṣẹ.
Èmi ò kí ń tèmi o.
Bó o kí wọn pẹ́rẹ́, o kẹran.
Ọ̀rẹ́ mi, èmi là ń jókòó ṣe, jẹ́ a máa lọ.
Má jẹ́ àti lọ, jẹ́ a dúró ká wo ohun tí ó ṣẹlẹ̀.
Kò burú.
Ẹni pa gúnugún ò ní kádùn, ẹni pa kàràràgbò ò ní kóṣù, ẹni bá pa kátàkátà ò ní pọ́dún mẹ́ta. Èèyàn tó pàyà àjẹ̀fún tọmọtọmọ ní òkú, ó tọ̀ wọ́n rùn tọmọtọmọ tìrantìran ni.
Ẹni pàyà jẹ̀bú ká kú bí aṣọ rẹ̀ wà ká jèrè ọmọ. Èyí ẹwí ẹ̀rọ tí bàbá dédé ẹnikẹ́ni ìnáwó nukú yá jẹ̀bú tí ó máa kú tọmọtọmọ.
Àrùn rámírámí là á rí àní rábọ̀ rẹ̀. Wọ́n lọ wọ́n rìn wọ́n gbọ́dọ̀ ní tọmọtọmọ tìrantìran. Àwọn ẹni bí àwọn ọ̀gá èèyàn.
Ọ̀rẹ́ mi, ń wí fún ọ ni ọkọ ìyá àbèjì nu ọkọ àjẹ́.
Èmi ló ń wí fún ọ̀rẹ́ mi. Iwájú ilé wọn mo gbà kọjá láàárọ̀ yìí. Sórí ìyá àbèjì yẹn, ó gbóná bí ọṣẹ. Èmi ò kí ń tèmi o.
Bó o kí wọn pẹ́rẹ́, o kẹran.
Ọ̀rẹ́ mi, èmi là ń jókòó ṣe, jẹ́ a máa lọ.
Má jẹ́ àti lọ, jẹ́ a dúró ká wo ohun tí ó ṣẹlẹ̀.
Kò burú.
Ẹ gbà mí, ìyá yín lẹ tó wà, ìyá ìbejì tí mo rò pé ẹ ti máa lọ, wọ́n máa wo ìpàkọ́ yín lọ lọ́ọ̀kan.
Bàbá ìbejì, kí ló dé gan-an? Ṣálẹ̀ mi mo pàyà Ìjẹ̀bú ni.
Ẹ mọ̀ gbà mí, wo òkú tó o sin ẹsẹ̀ ti yọ ta, gbogbo ìlú ló ti mọ̀ pé wọ́n lọ pàyà Ìjẹ̀bú. Ọgbà àbọ̀gbọ́ òkìkí ẹ̀ sì ti kàn sówádìí gbọ́n bá tó kó igi pọ́npọ́n tí wọn náà ń bọ̀ àká ọmọ wo kójúmọ́ rèébi gbogbo ara lóògùn ẹ̀ àfírà ọ̀yá ọmọ méjì ẹ̀ so ẹ gbárù.
Táyé lọ gbẹ́rù yẹn. Mi lè gbé ẹrù kankan kan, èmi ni Táyé, ìwọ ni Kẹ́hìndé, wọ làbúrò mi, gbé ẹrù yẹn. Kẹ́hìndé ló gbẹ́gbọ̀n, èmi lẹ̀gbọ́n, ìwọ ló wá gbé. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Bàbá mi ló sọ bẹ́ẹ̀ fún mi.
Ẹ èmi mo sọ bẹ́ẹ̀ fún, àmọ́ ọ̀rọ̀ yìí kọ́ la mọ̀ sọ báyìí, àfi kẹ́ ẹ gbé ẹ̀rù ẹ jẹ́ á lọ ọwọ́ pẹ̀sà kéke o. Orí ẹni tó bí ọmọ ọ̀ràn ló ń pọ̀n.
Bàbá ìbejì ní sùúrù.
Tọ́ ọ bá bá wíjọ́ tí n bá sí ọ ní ìgbò ẹ sọ wájú mi ọ̀yá alákòóbá èmi kọ́ ló kò bá.
Adédèjì mi. Adédèjì.
Àgbékẹ́.
Àdìgún olówó èlò.
Wo mójú kú ń bẹ́ẹ̀. Àgbékẹ́, ojúmọ́ ní èpo àìmọ́ ní ọ̀fà ojú òní rẹ ni rẹ̀ wọ́n mọ̀ kí adífá fún nìní ọmọ èrè lápá ọmọ kaná wọn kagun bíi gbà bọ̀. Nìní dá ó sùn ọ̀lẹ́jọ́ àrùn àìbímọ tí ń sọ onímọ̀ lápá yìí kọ́.
Ṣebí tẹ́lẹ̀ ni nìní wá sunwọ̀n lẹ́jọ́, àmọ́ ní báyìí kò sún ọmọ. Ṣe bóun ni wọ́n ti tún jòkó kalẹ̀ lẹ̀.
Àní ọmọkùnrin tí ó wọ̀lù wo bí ẹni ajá bá wà lájà bá relé adébáfẹ́jì wò tí ó tẹjú mọ́ kápò rẹ̀ ọgbà àbọ̀gbọ́.
Èyí ò ní pé bójú bá yẹjú kóhùn ó mọ́ yẹ.
Ọyẹ tì láké bẹ́ẹ̀ lọ́yẹ̀ tì lóko ó dìgbà wo.
Ó dọjọ́ rọ̀.
Àwa jẹ́ pé aláwọ̀ àmọ́jú ni.
Adigun ó dàbọ̀.
Mo retí ẹ kàkàrẹ́. Lẹ́ lẹ́ o àjún.
Ẹ lẹ́ o bàbá.
Èló lórí kó wá ní owó tó yá?
Bàbá, ìrówó kankan kó wa o.
Torí kí ni?
Ẹ dákun, àwọn ẹgbẹ́ tí mo wọ̀ tí mò ń bá ṣe ni wọ́n tún ti mú ohun aṣọ, kò sì sówó kankan lọ́wọ́ mi.
Ó ní mo ní kí wọ́n bá yín kí lè bá bá ẹgbẹ́ pè.
Wo bí o ò lè bẹ́gbẹ́ pé bí mo ṣe ń wọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, o ò lè bẹ́gbẹ́ pé.
Bàbá, èpè lẹ́ ń ṣẹ̀.
Èpè kọ́, kì í ṣe pé tó bá jẹ́ bẹ́ẹ̀ làwọn tí wọ́n ń yáwó lọ́wọ́ mi ni wọ́n san. Ṣé tí wọ́n bá dé ó rí nǹkan bá? Ọ mọ̀ wípé àwọn tí wọ́n ń bá ṣe ẹgbẹ́ wọn, àwọn tó jù ọ lọ ni.
Bàbá, wọ́n jù mí lọ o, irọ́ kan náà ni gbogbo wa.
Ẹ̀yin ṣe rọ̀ kó sí mi ẹnu. Ojú tiwa tó lé ó tó kò. Mo mọ̀ wọ́n jù ọ lọ, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọgbọ́n sọ̀rọ̀ owó tí wọ́n ń yá tí wọ́n rò pé ìwọ fi ń sin nǹkan. Ìwọ kọ́ ló ń lò, àwọn ni wọ́n ń ná.
Bàbá, èmi mọ̀ ń náwó mi o, kò sẹ́ni tí ń bá mi nà.
Dàgbàsókè kó gbọ́ Yorùbá mi dáadáa. Ìdí rẹ̀ dà. Bẹ́ẹ̀ ni o, bọ́rọ̀ ò bá kan gbèké kan gbé. Dífáfá gbé tí sọmọye olú ògògó. Ǹjẹ́ òfúlẹ̀ mi ò fúlẹ̀ lórí olóyè èéfù.
Lórí olóyè èéfù o.
Lórí olóyè èéfù. Òfúlẹ̀ mi ò fúlẹ̀ lórí olóyè èéfù. Àdífáfá lùbọ́sà tí ó joyè àrùn kankan káyé. Dífá fún òbìrìkìtì àwo òde lásán o. Àjún àjún ó dolóyè látòní lọ, eyín rẹ̀ rèé o, oyè àmọ́rí o.
Àṣẹ.
Àbámọ́dá kan kì í dá tiẹ̀ kó mọ̀ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Kúkú dùkú abẹ́wé gẹ̀rù. Ọ̀pọ̀lọpọ̀ oògùn agúnmọ́ gàlégàlè. Bó o lọ́pọ̀ oògùn bó o lékèké òní jẹ́ ó jẹ́. Inú rẹ̀ jẹ́ ó jẹ́wé lọ. Lódìfá fún agbọ́n. Tágbọ́n fífa gidi lóró bí oyin. Irọ́ lagbọ́n ń pa. Ta ni ò ṣàìmọ̀ pé agbọ́n ò lè ládùn bí oyin?
Bẹ́ẹ̀ni.
Ngbà. Tó ọ̀ya àgbẹ̀nú omi ríran báyìí ń tẹja. Ọ̀ya tajúmọ́ mi kí n tajúmọ́ làwọ̀ ọ̀gọ́mọ̀rẹ̀ wò tó ń tó lódùmọ̀rẹ̀. Wo àyíká dáadáa. Ìrí ìrí ojúkòrò kè pọ̀júkòrò jẹ. Ndé ọmọ ẹ̀kọ́.
Káàbọ̀ sáàrin wa.
Ẹ bẹ́ẹ̀ ni, ò káàbọ̀.
Àjú wo àpèrè rẹ nù lọ́hùn.
Eh, barkanki da zuwa cikin ƙungiyarmu.
Cikin díẹ̀, cikin díẹ̀. Àpèrè tó jókòó sínú.
Jókòó.
Lọ jókòó ń bẹ̀ o. Jókòó bẹ́ẹ̀.
Zauna wurin.
Ọlọ́bẹ̀ ń kí ẹ, ọlọ́bẹ̀ kòró.
Mo mọ̀ pé kò paruru lórí ń gbé mi lọ.
Ẹni tó bá ní kí là á ṣe, ó là á ṣe hàn.
Bẹ́ẹ̀ni.
Olórí, ọ̀rọ̀ yìí dọwọ́ yín.
Kótó giriwo ní sẹ́tọ́kùn lẹ̀. Àjíwò àjú ọ̀yá tálọ́fà sánígbẹ́rẹ́ burúkú.
Àṣẹ náà ni iná fi ń jò.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ òrùn lòrùn fi ń gàta.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó kété bá ti bálẹ̀ sọ, Òun ni ilẹ̀ ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ó yá lánú ẹ. Ilẹ̀.
Ọwọ́ bà. Ẹ dákun, ẹ bá gbórí rẹ̀ kí n fi fọ́kọ̀ mu.
Ìyá mi. Orí mi ò ní burú.
Ìyá mi.
Tẹ́níọlá.
Ìyá mi o.
Àwẹ̀ní.
Ìyá mi.
Báwo ló ṣe ṣe?
Ọ̀rọ̀ náà fẹ́ yé mi mọ́ látòru báyìí láti kò sí. Ẹ ń bí ẹlẹ́dàá mi mi ṣé tì mí.
Àwẹ̀ní.
Ẹ ìyá wa.
Ọmọ tó ṣẹlẹ̀ máa bá mi mójútó. Èmi náà ń bọ̀. Èmi náà padà bọ̀. Orí mi ò ní burú.
Ìyá mi ẹ lọ Ìyá mi.
Orí mi ò ní burú.
Tẹ́niọlá gbìn ẹ gbìn ẹ gbìn díẹ̀ sí ẹ gbìn díẹ̀ sí.
Ìyá Dèjì, ẹ bó wà ní.
Dáadáa ni. Mo fẹ́ lọ já ewé kan. Ewé abíbọ́dẹ ni wọ́n ń pè.
Kò tí bí.
Ó máa bí láyọ̀.
Ó máa bí.
Má wọlé o.
Ẹ má pẹ́ o.
Má wọlé o, ṣe ti gbọ́.
Ẹ má wà pẹ́.
Àyìn lè pẹ́.
Ẹ má pẹ́ o.
Ìlé pẹ́.
Ìyá Dèjì, ìyá Dèjì.
Olórí.
Ngbà kí ló dé? Ṣé o fẹ́ fún ẹgbẹ́ ní ìwọ jẹ ni? Ọmọ tán ni kò fi sílẹ̀ olóòní filẹ̀ torí kí ni?
Olórí bẹ́ẹ̀ kọ́, mo fún wọn. Àwọn ló sọ wípé ọmọ tó wà nínú Tẹ́níọlá, orí tọmọ àkọ́kọ́ mú wá sáyé, orí náà lọmọ ẹlẹ́ẹ̀kejì náà tún mú bọ̀ wá sáyé. Àwọn náà wọn ò fẹ́.
Padà òdì àdá ni ọgbà bàbá ẹ wo bí ọgbà Tẹ́níọlá gan-an lẹgbẹ́ fẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀fẹ́ ọkọ̀ ó ti di nǹkan ẹbọra.
Olórí olórí. Ayé mi o, báwo ni ṣe wá ṣayé mi sí báyìí? Ẹ sì sọ fún mi báyìí o, ẹ sọ fún mi, ẹ wí. Kí ló dé? Ẹ fẹ́ pa mí ni? Àbẹ fẹ́ pa mí run ni? Mo ní kí n fún yín lẹ́lòmíì rọ́pò Dèjì, ẹni ẹ fẹ́. Mo gbìyànjú gbìyànjú kí Dèjì má kó àwọn ọmọ ẹ̀ kúrò lákàtà mi. Dèjì káwọn ọmọ kúrò lákàtà mi. Èmi mọ ọmọ tí ìyá àwọn ọmọ ẹ̀ fi mí pa, ìtú tó fi mí pa ò dẹrùn. Ó ṣe mí ṣàkàṣàkà ṣàkàṣàkà báyìí ni, torí pé mo fẹ́ kó àwọn ọmọ ìpadà lágídí.
Ẹ já tètè wọn lọ, ẹ wọ ẹ sáré bí ẹni tó kù lé bí ẹni tí kú lé lọ. Yé yé mo dáná yé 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 tèmi bá mi o.
Bàbá.
Tèmi bá mi o, tèmi bá mi o, tèmi bá mi o. Tèmi bá mi, tèmi bá mi, tèmi bá mi. Yé ha ha sẹ́yìn mi ti ra. Mo dáná. Ikú ṣe gbóná.
Kó gbà ń létí rí. Tán sì ní káwọn ọmọ yòó mọ́ kó làkàtà mi. Gbogbo ìgbìyànjú mi ní Tẹ́níọlá ò jẹ́ ó ṣeé ṣe yìí. Olórí burúkú lọmọbìnrin yìí o. Ó dáná, ó tún kù níbọn ró. Yé ìyàwó ìyá yìí wá pọ̀ lọ́jà mi.
Wá gbọ́ o, ó di dandan báyìí ta ìdán. N ta fẹ́ gbà lọ́wọ́ rẹ la fẹ́ gbà o.
Bẹ́ẹ̀ni.
Ọgbà àbọ̀gbọ́ dandan ni ká gba Dèjì àtàwọn ọmọ.
Lokacin da muke kawo namu, kina taya mu ci ne. Dole za mu karɓi naki ma.
Dole yẹn gangan ni la fẹ́ gbà.
Bẹ́ẹ̀ni, torí tá a bá mu tiwa wá, ó máa ń jẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó di dandan ká jẹ tiẹ̀ náà.
Wo ìyá Dèjì, awífúnni kó tó dání, àgbà ìjàkadì ni o.
Ẹ wá jẹ́ kí n sọ fún yín, kò sí ohun tá a ṣe, àjíwọ̀n ọjọ́ òun lẹ́ ń pè ní. Àjíhùn tí sì ó ti yàtọ̀ sí tijọ́ òun o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Gbẹ́nu dákẹ́, gbẹ́nu lọ́wọ́ báyìí wo la ẹ̀ làwòrì ẹ̀ làwòrì ẹ̀ làwòrì pa Gbàngbàngbàrà ti bẹ̀ lọ́wọ́ rẹ.
Ẹ̀yin àti ta ni? A ti ti òjé bọ́ lóòṣà lọ́wọ́. Ó kú bàbá ńlá bá bẹ́ẹ̀dì tí ó bọ̀.
Ẹ bí ò bá ṣe bọ́, á gé dànù ni.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin àti ta ni? Ilẹ̀.
Irọ́ lọ pa àdélẹ́kùn báyìí tẹgbẹ́rẹ́.
Adédèjì, yìí nígbà o, gbogbo ohun tó bá gbà láàfin fúnra wa, gbogbo ohun tó bá ṣẹlẹ̀, mo dúró dè yìí, ìhà yín náà lẹ́ bà mí.
Ọ̀yá ọlọ́bẹ̀ ọba òró dà. Gbé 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 bá sọ lọ́fà òró. Bá sọ sílẹ̀ wọn.
Iṣẹ́ abáròrò òru kì í kọ̀. Ìta abáròsọ̀rọ̀ kan jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọfà oró ayé ránṣẹ́ o.
Ọ̀yá.
Gbogbo ohun tó bá ṣẹlẹ̀, ojú èmi àti wọn yóò tó. Adédèjì, ìwọ ni nǹkan ṣoṣo yìí, yìí nígbà.
Ẹ̀bùjọ́.
Ẹ sinmi ayọ̀. Ẹnìkan mú ọfà oró dání.
Níbo?
Níbo?
Ara alẹ́ ni àbẹ̀rẹ̀ oko. Ọ̀yá ìlàwòrì ẹ̀làwòrì. Àgbẹ̀nu obìnrin rẹ̀ báyìí tẹja. Ọ̀yá ọ̀yẹ̀là. Pàǹpàǹpàǹpàǹpàǹpàǹpàǹpàǹpàǹ. Ọ̀yá ngbà ọlọ́bẹ̀ o ọlọ́bẹ̀ o ngbà ẹ̀yin ayé rẹ̀ ọ̀yá lẹ̀.
Olórí o, olórí o.
Adédèjì, Adédèjì, Adédèjì ọkọ mi, Adédèjì ọkọ mi ooo, olórí kọ́ bá mi ooo. Olórí ooo, ìnígbà, olórí ooo, ìnígbà lórí ooo. Ìbọ̀sí ooo, olórí pa mí ooo, olórí pa mí ooo. Olórí pa mí ooo, olórí pa mí ìbọ̀sí ará àdúgbò ìbọ̀sí o, ìkúnlẹ̀ abiyamọ rẹ̀ ó mo wí o, olórí o, mo mọ̀ ní ìṣẹ́gbẹ́ o, mo ní ìṣẹ́gbẹ́ o, mo ní ìṣẹ́gbẹ́, mo ní ẹbí mílẹ̀ bí mo ṣe wà.
Báwo mi pa? Lẹ́nu rẹ sọ̀hún. Ṣáàjẹ́ ni.
N tẹ́ rí nǹkan yìí, ṣé yéé ṣàjẹ́ báyìí?
Mo ní ẹbí mílẹ̀ ṣàkóso mi o.
Àjẹlé èèyàn ní ti ń kà ń.
Àbájọ. Àṣàjẹ́ nìyá yìí.
Ó ní.
Àbájọ náà èmi náà rú. Àṣàjẹ́ nìyá yìí.
Ìyá o, mo ní wọ́n fi mílẹ̀ ṣàkóso mi. Wọ́n gbà.
Ẹ jẹ́ kó sòkò pa ìyá yìí nísìnyí.
N tí ó sòkò pa ti sòkò pa.
Ìyàwó Dèjì. Àwa la jẹ́, àwa la pa tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Dèjì gángan tọ́jọ́ mọ̀ mi. Àwọn ẹgbẹ́ wa, àwọn ẹgbẹ́ wa, àwa la mú jẹ báyìí, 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 mú jẹ, mú jẹ.
Ṣé lóòótọ́ ni? Kò sí rọ́ńbẹ́.
Ìyá Àjẹ̀bú tẹnu ẹ̀ mú lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ tó máa ń bu wa, tó máa ń bu gbogbo èèyàn. Èmi gangan mo dá sẹ́ríà fún. Mo wí, àṣà jẹ́ nìyá Dèjì.
Ajẹ́ ni o.
Àwọn ọlọ́pàá gbogbo ọmọ tó wà lábúlé yìí jẹ. Ó dàbà o.
Èmi náà sọ pé ìyá ìyá àjẹ́ ni. Mo ní àwọn nínú ìyá yìí àjẹ́ ni.
Ajẹ́ nìyá Dèjì. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, èmi mo pa,
Gbogbo aráàlú ni ó gbọ́.
èmi ni o. Àwa alájẹjẹjẹjẹjẹ, àwa aláwọ̀ jẹ̀bùjẹ̀bùjẹ. Egun ẹ̀ báyà fọ́ tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Ẹ̀jẹ̀ ṣòro ṣòro lẹ́nu wa, ẹ̀jẹ̀ ṣòro ṣòro lẹ́nu wa. Èmi mo bá, èmi mo bá.
Àbíkẹ́, Àbíkẹ́, má wulẹ̀ tún sunkún mọ́.
Ọmọ pé mi rí ẹni tí bá ń sunkún lójú. Ọ̀sà òkè lóde ẹ̀kọ́ ti fojú mímu wọn. Àbá mọ̀ wípé ọ̀rọ̀ tó sọ wá bìtì kò mi lórí àwọn ọmọ yìí tí fi ń wọlé sùn bí àgùntàn. Ẹ̀tọ́ bá sọmọ ojo ni yóò mọ̀ súré kí kúlẹ̀ǹjẹ kúlẹ̀ǹjẹ ni. Ẹ̀ẹ́dùnràn gbọ́mọgbọ́mọ mọ́ mi, odidi ọmọ méjì ọmọ ọ̀rẹ́ mi. Ètí ìyàwó mi náà bá wá kọ̀yìn sí mi, tó ní tó wùwà adásíni lọ́rùn obìnrin ọ̀dọ̀gọ́ tí ẹlẹ́ran ń wẹ́ran rẹ̀ tó ní kí wọ́n jọkọ̀ òun ó dé, sọ́kọ ẹ̀ ló gbé ní. Tíyàwó mi bá kọ̀yìn sí mi tó ní pé bí a ṣe dùn ó lè gbọ́mọgbọ́mọ mi, òun náà sì kúrò nílé táṣìírí òsì àtú. Tó bá dọjọ́ iwájú tí burújú mi bá lọ jí, dúró níbo ló ní kí n fojú sí? Wọn lọmọ ọ̀rẹ́ mi mo kó sóògùn owó.
Ọmọ Káyọ̀dé kú rí bẹ́ẹ̀. Ìyá Káyọ̀dé, ṣé bá bí amọ̀lẹ̀ yìí náà? Lóòótọ́ ṣe bí bàbá Káyọ̀dé ló tó mi wá tó wá kọ́ ọmọ lọ́dọ̀ mi. Tí mi dẹ̀ mọ̀ pé ìyá ló yí padà sí wọn, ta ló wá lè jẹ́? Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwa méjì péré ni lọ́wọ́ àwọn òbí wa, èmi àtẹ̀gbọ́n mi Tẹ́niọlá. Ṣé wọ́n dá kí Tẹ́niọlá ó kú tán kí wọ́n á dé ẹnu sígbó? Ìdí rèé. Ẹ dákun, ẹ má bínú, ẹ foríjì mi.
Èmi ò bínú sí ọmọ. Ẹ̀kọ́ ṣé wọ́n mọ̀ wípé ẹ̀kọ́ ti fojú mímu hàn báyìí?
Bẹ́ẹ̀ni.
Ta ló fẹ́ sọ wípé ìyá àgbà lárúgbó eléte? Torí tí wọ́n rí òun ló fi sọ̀rọ̀ síta. Bọ́sà òkè ọ̀bà wa jẹ́ káṣírí ó tú. Ọ̀sẹ̀ wo mo fẹ́ wẹ̀? Bẹ́ẹ̀ ọ farasin fún gbogbo wa. Ìyá àgbà náà la sì jọ ń wá àwọn ọmọ káàkiri. Tó o bá rí jọ́ tí ìyá àgbà kọ́kọ́ wá bá mi lé pé wọ́n ní mo lọ àjọ ọmọ kó èmi àti Dèjì. Ìyá àgbà fẹ́ ó fẹ́ di kìnìún mọ́ ńlá kọ́mọ ya mi pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Mo fọpọlọ sí ẹni. Àmọ́ nísìnyí ọ̀rọ̀ ti lójútùú. Ìbá àwọn ọmọ náà nìyí. Ìbọn tiẹ̀ jẹ́ wípé àti bàbá àti ìyá wọn, wọ́n ti re bí àgbáre, wọ́n ti fi kú sàgbà wa.
Báwo ni màá ṣe dùn tó ẹgbẹ́ bàbá Ṣùbọ́mi wà láyé lọ́jọ́ tòní?
Ó ti tó, ẹ mọ́ sunkún mọ́.
Ṣùbọ́mi.
Ọ̀rọ̀ yín ò gbẹ̀kún, ṣe báwọn ọmọ òun rè. Ẹ mọ́ sunkún, Elédùà ó bá yín wò wọ́n.
Àbíkẹ́. Dèjì, ọmọ Ògúnmọ̀ṣọ́, wọ́n ń rí àwọ̀ òrí ọ o. Tẹ́níọlá, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ wà nípò tọ́ báyìí, torí pé ẹ̀yin ń dá wa, àwọn ò sì rí yín. Tó àwọn ọmọ yín ní ẹ fẹsẹ̀ yìí délé wò kájọ tọ́jú wọn. Àwa náà bá ẹbọ bá ṣe ń jẹ́, bá àwọn bá ṣe ń mí yọ̀mọ̀ kan gbá lọ́dọ̀ rẹ.
Àṣẹ.
Bó rẹ̀ mi bá ṣe ń mí lọ́ọ̀dẹ̀ yọ̀mọ̀ kan pé hàn yín, àjọ mójútó wọn ni. Torí pé kú wa àjọ kú, àwẹ̀ wa àjọ gbà. Tó ti yé, ó ní àwọn ibìkan tá a tún gbọ́dọ̀ yọjú sí.
Ẹ ṣé o.
Pẹ̀lẹ́, mọ́ sunkún mọ́ o.
Ẹ mọ́ sunkún mọ́, Elédùà ó bá yín wò ó.
Ẹkún ni má jọmi ẹ̀kọ́ kásán ọmọ lójú. Ọ̀dà náà èmi ọmọ lọ sọ́ọ̀dẹ̀ mi ọba mọ̀kọ́ tó máa sunkún. Olúwa ó sunkún sunkún tẹ̀fọ́ rí ọmọ ìfẹ́ pàlúwa rẹ̀. Ṣé ijó ijó la fẹ́ ṣe léyìí dà?
Kúrò Tẹ́niọlá.
Ṣùgbọ́n mi, ẹ padà bọ̀. Ṣẹ́gbọ́n, ẹ káre.